My dear sister, òkìkí ló kọ́kọ́ máa ń sáré pọ̀ jù
kówó tó dé.
Tó wà níbi iṣẹ́ fújì náà. Mo ti gbéyàn sínú mọ́tò rí tá a jọ jẹ́ actor. Wọ́n pe boy yẹn ní Bijos. Dọ̀là ológun ló máa ń pè mí. Bá a ṣe rọ́ sáàrin àwọn aráabí nìyẹn lórí express. Wọ́n á tó 32.
Ẹ́.
Tó bá gbá ẹni ọ̀gá létí lẹ́gbẹ̀ẹ́ mi, sorry sir ni màá sọ. Because ayé máa ń padà yí nǹkan padà mọ́ ẹ lọ́wọ́ ní tí kì í ṣe tiẹ̀. Bọ̀ tẹ́lẹ̀, a ò lè rọ́gà fín. Ó kọ́ mi níṣẹ́ o, kò kọ́ mi níṣẹ́, ọ̀gá mi. As at then tí mo ti mọ MC, ah, kò tí ì gbà tí a máa lọ sóde. Yeah, ó gba ẹnu mi one way or the other tó ti ń di pa àfẹ́ máa gbára wa gbọ́mọ́ lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ó gbẹnu mi láti sọ.
Ẹ̀yin àtọ̀ MC.
Ọ̀rẹ́ mi ẹ ṣe mọ̀ pé téèyàn bá ti gbára èèyàn gbọ́mọ́, ah.
Sẹ́yìn ilẹ̀ gbà wọ́n gbọ́ ni àbáwọn ni wọ́n gbà yín gbọ́?
Àwọn èèyàn náà ló máa ń gbé sùnmọ̀ mí láàrin wa. But àwọn onísùnmọ̀ mi ní kò ń ṣòwò obìnrin ló dájà wọn lẹ̀, àmọ́ kóbìnrin má bàa dájà lẹ̀ torí oríṣiríṣi lẹ́jọ́. Tá a bá ń sọ̀rọ̀ designer, sísà yìí Balógun máa wọ designer. Ah, ìdájí ní kùtù àì, ẹ̀gbọ́n mi, tí àwọn bá máa fi bú mi, kó fi bú mi, alhamdulillahi lásìkò yìí. Máa ń wọ̀ṣọ bọ́sikọ̀rọ̀ lọ ni. Ìdájí táwọn gbọ́dọ̀ dá wa mọ̀ ní Dùgbẹ̀. Ah, ẹ mọ mẹ́mẹ́.
Nìbàdàn.
Ó tún máa ní á ní label.
Àti mú owó yẹn jáde, ó fẹ́ẹ̀ pọ̀ jàtẹ̀ rí gbà kan rí tẹ̀tí face circumstances báyìí.
Mo ti face ẹ̀ rí, ṣùgbọ́n tó kọ́ sí tèmi, mo mọ̀ ọ́.
Kí ló kọ̀ sí?
Mo rí ìgbẹ́ ẹran, mo fẹ́ lè pè ní owó.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀.
Let the story swing, African ladies. African ladies.
Hey, oh my gosh, ó pọ̀ ẹ̀yẹ. Hey, hey, ah ah, Ọkọláya, oh my goodness, oh my God.
Ẹ jọ̀ọ́, kí ló ṣe yín?
Ah, ẹ ti pa mí láyò lórí studio lẹ́yìn ní.
Ayò wo?
Ah ah, dapper looking gentleman. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣe fẹ́ gbẹ̀tò lọ́wọ́ àwọn elétò ni?
Ẹ má jẹ́ n fi kanra ẹni tó júwe bí fún yín mọ́ yín o.
Kí ló ṣẹlẹ̀ sá?
Yeah, because mo ń bọ̀, mo sọ fún ẹ wípé màá gba Ìpájà wọlé.
Yes, that's true.
Mo ti wá wọlé. Google ń fún mi ní 2 minutes to this place. Ṣé mo kó ń sọ fún mi pé ọ̀nà bí tẹ́ gbà wọlé yẹn, ah, ìyẹn máa lọ́hùn tí ibi tẹ́ fẹ́ lọ gbà yẹn. Mo ní ah, mo wá lókè roundabout àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, mi ò lọ sọ́nà Ìpájà gangan, mo wá sọ́nà Ẹgbẹ́dá ni. Ṣó ti yé yín? Òun wá ní à òun long thing. Mo ní ah, that means ẹ máa tún ní mo ní wọn kì í sọ̀rọ̀ báyìí, wàá fi ohun sùúrù bá mi sọ̀rọ̀ ni. Ah, ṣé kò lé o? Ṣé kí n, yeah.
Kí ni?
Maybe I should fund the money.
Eh, ah.
Ah, ẹ mọ gbogbo nǹkan gbà sùúrù.
Ọkọláyà, ẹ rí pé mo ti àìbò, ó yá, ó yá, to cool the tension, to cool the temper, ẹ mọ bínú, mo wá fẹ́ bẹ̀ yín, apologize properly.
Àǹtí, mẹ́ bínú.
Wẹ́ẹ̀ bínú.
Mẹ́ bínú.
Wẹ́ẹ̀ bínú.
Mẹ́ bínú.
Ok, wọ́n ti láwọn ò bínú, but ẹ jẹ́ ká cool wọn temper.
Very.
Ẹ á ní ìkàlejò tá a máa ń gbé fún àwọn èèyàn tiwa tó bá ti jókòó sí ibi tẹ́ wà yẹn. But before that, ẹ sáré bá mi kí àwọn ará lé kí wọ́n lè mọ̀ wípé ẹ gàdàdé, ẹ pọ̀ sórí ètò pẹ̀lú mi lórí ètò lẹ́nìí, torí ṣù wọn yìí lásán mo máa kó lọ lélẹ̀ nìyí. Ẹ bá mi káwọn ará lé ní pápá.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, bàbá mi, ẹbí mi tá à ń pè ní family àti ọ̀rẹ́ àti ẹ̀yin tẹ́ jẹ́ fans wa both home and abroad. Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín o.
Ọlọ́run á bá mi dúró tì yín o.
Amen.
Ètò yìí ò ní dìbàjẹ́ o.
Amen o.
Ní agbára Ọlọ́run, gbogbo ohun tí ìbá máa lọ kọlùkọlù kò ní kàn wá o.
Àmín o.
Àwọn tó kàn náà, Ọlọ́run á bá ní bùtútù sí wọn lára.
Àmín.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ìtumọ̀ ni pé ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n ṣe yín ní good morning gẹ́gẹ́ bí èdè olóyìnbó, kí n padà sórí tàwa Yorùbá. Ẹ kú ojúmọ́ ire o, torí mi mọ àsìkò tẹ́yìn wà lọ́dọ̀ tí Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
Níbi. Àmín. Ẹ sọ orúkọ yín.
Orúkọ mi kò yí padà o, Alhaji Ganiyu Akínyẹmí Ọláìyá, bẹ́ẹ̀ ni.
Alright sir, òun lẹ ti gbọ́ yẹn o. Nǹkan àlejò mi ní pápápá, ẹ bá mi gbé wá, let it roll please. Torí gbogbo àwọn èèyàn tiwa tó bá ti jókòó síbi tí ẹ jókòó sí náà la máa ń ṣèkẹ́ ṣègẹ̀ wọn lórí ètò. Nǹkan tá a dẹ̀ máa fi ń ṣèkẹ́ ṣègẹ̀ wọn náà lélẹ́yìí sà. Òun rèé o, ṣé kì í ṣe?
Ó jọ àwọn koto tó fi máa ń ṣàfù wa tá a bá lọ ilẹ̀ Haúsá.
Ṣé kìí ṣàbẹ̀?
Kí èmi fúnra mi má ṣe ni?
Oh please, by all means.
Mo lè ṣe. Ah, wọ́n pa mí tán o.
Ẹ mú fún bọ̀dá yẹn.
Nǹkan tí mo mọ̀ jẹ.
Aha. Spoon yín lélẹ̀ sà.
Olúwa Elédùmarè, kábíyèsí ọba ọ̀gá ògo. Ojú òní tiwa o.
Àmín o.
Thank you.
Àtẹ̀yìn ara létí ẹ̀ ń wò wá, ojú òní ti everybody.
Ẹ jọ, ṣé mo lè taste ẹ?
Ah, ẹ̀yin lẹ́nu kẹ́yìn sà.
Very, very delicious.
Ṣé kò ta jù?
Kò tí ì tajọ, ọmọ Yorùbá ni mí.
Ẹhẹ́n, wọ́n ń jata.
Bẹ́ẹ̀ ni.
Ẹhẹ́, ẹ ṣé gan mo All right, sir.
Àmọ́ ẹ jẹ́ ká máa bẹ́tò bọ̀ náà.
Ẹ̀yin tèmi nílé lóko, I've got your questions down. Now let us begin.
Okay.
Okay, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ Uncle Ọláìyá, ló mọ Akin Ọláìyá the actor. But behind the pain wà o. Kò lè sẹ́dá èèyàn tó lè mọ experience èèyàn ju èèyàn lọ sà. Ǹjẹ́ tí ẹ rántí àwọn painful experiences kan tàbí méjì tẹ́ ti go through táwọn èèyàn lè máa mọ̀ nípa, but personally to you, you went through it and you came out of it stronger? Ǹjẹ́ ẹ lè sọ fún wa lára àwọn experiences yìí?
Ṣe rí, wọ́n léèyàn ò kí ń wà láyé kórí ẹ̀ má mì. Èèyàn kì í rìn kórí ẹ̀ má mì. Kò possible nsìn kéèyàn má ní nǹkan tí ó ń bá bọ̀ láti gba ìwé ẹ̀, pàápàá jùlọ àwọn nǹkan tó go through níbi iṣẹ́ tó yàn láàyò gẹ́gẹ́ bí ọmọkùnrin àbí ọmọbìnrin. Ìkan máa jọ comedy lójú yín, wà kò ń ṣe comedy.
Ẹ jẹ́ ká wò ó, ẹ gbé wa débẹ̀ tán.
That was 1989.
All right.
Mo ní exam lọ́wọ́, common entrance lọ́dún náà lọ. Mo wá, mo pẹ̀lú kọ́lọ́un fọ̀run kẹ́ bàbá wa Déǹtọ́, àwa kéré sí gbogbo wọn nígbà yẹn. That was the first cinema tí mo kọ́ bá wọn ṣe.
Partake.
It was 1989 ní Akínkúnmi lọ́nà Ọ̀yọ́, Ìkòmògùn. The cinema was directed by late Adérẹ̀mí Adédèjì Ọlọ́fàìná. Kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn.
Àmín.
Àwa tá a wà láyé náà, kò fi ra ayé yìí, kò fi rọ̀ wá lọ́rùn.
Àmín.
A ti ń ṣiṣẹ́ la ti ń ṣiṣẹ́ lọ. Wọ́n dóṣù 3 sí mi lórí. At least ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí, àkọ́dá ọba ni mí. Mo dẹ̀ máa ṣe exam níjọ́ Monday. Mi ì dẹ̀ tí parí iṣẹ́ wọn. So pàtó di ní ìdájí lọ́jọ́ Sunday, mo ti bọ́ síta. Mo ti gba school lọ.
Pẹ̀lú kinní yẹn náà ló.
Mo lọ o. Mo dé fìlà débẹ̀. Invigilator yẹn kọ́kọ́ ní kí n lọ jókòó síta náà. And subject tí mo ní lọ́jọ́ náà, Yorùbá ni. Ibẹ̀ yẹn ni mo ti lápọ́nlé fún èdè Yorùbá tó pọ̀. À ń pe woman yẹn ní Mrs. Popoola. Very nice. Gbogbo ibikíbi táwọn náà bá wà, tó bá láǹfààní láti wo program yìí, wọ́n á mọ̀ pé inú àwọn ọmọ táwọn kọ́ ní Abdul Ganiyu jẹ́. Because Ganiyu náà máa ń pè mí nígbà yẹn.
Ní school nígbà yẹn.
Yeah. So it was a stage tí mo gbé wá sí school. Ibẹ̀ náà ti mọ̀ pé mò ń jẹ́ Akin. Ibẹ̀ náà ti padà sí ní sọ mí ní Akin the Tiger. And that very day, kí n má sọ̀rọ̀ jù. Ah, mo ti bẹ̀rẹ̀ sí ní wá ikún mu.
Wọ́n jẹ́ kẹ́ wọlé.
Ẹ jọ̀ọ́, mo á àtọ́sí láti ṣe. Mo ní nǹkan tó wà lórí mi ni pé actor ni mí. Mo wà ní location ní àti bíi 3-4 days. Mo dẹ̀ ti wà nínú continuity tí má ṣe ń ṣe iṣẹ́ mi tán, máa padà síbẹ̀ ni. That man said no, wọn ò ní, ah, Lóbìnrin kan báyìí náà bá tún dìde, wọ́n ṣàhòrò mọ́ mi. Ọlọ́run wá ṣe é, madam yẹn wá kọjá. She has to wọlé lọ bá wọn pé ẹ jọ, ìkan nínú àwọn ọmọ òun ni tóun kọ ni pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Kódà school tó wà, inú hall tó wà tá a ti ń ṣe, kí lórúkọ ẹ̀ yìí, ó ti mú stage wá síbẹ̀ rí ní school láì mọye gbà. Ṣó ti, in fact, ẹ̀mú kéèyàn máa tutù láti inú. Mi mọ ogun yẹn, mi mọ ibi tó ti ń wá. Tí máa kọ́kọ́ wọnú ilé gan-an, àwọn akẹgbẹ́ mi bú sẹ́rìn pẹ̀lú orí bó tíátà ìdáre ṣe gbàsà o. But síbẹ̀síbẹ̀, alhamdulillahi, ibi tọ́lọ́run bá lẹ́dàá máa dé, tí ò bá ti fi ìgbìyànjú sílẹ̀, á débẹ̀ lọ́jọ́ kan.
Ó dáa.
The second part ẹ̀ worst o. Àti dàgbà, Ọlọ́run ti ṣe dáadáa, mo ti marry. Ìyá mi, Ọlọ́run ní fi ìran burúkú, àlá burúkú kò ní ṣẹlẹ̀ sí wa, kò ní ní ṣẹ̀ lórí wa.
Àmín o. Àmín, àtẹ̀yìn ara lé.
Mo kó family mi láti lọ ṣe prayer níbì kan. On my way coming back, báwọn kìíní èdè nìyẹn.
Àwọn wo nìyẹn sà?
Ah, tí bá ń sọ̀rọ̀ mi lọ́ọ́ máa yé yín. Nígbà tí mo máa wò pé, ah, ìyàwó mi, àbúrò mi wà lẹ́yìn, àwọn ọmọ mi méjì ọkùnrin, ìyá gbé kan lọ́wọ́, ìkan jókòó lẹ́yìn tàbúrò mi. Tí èèyàn bá dẹ̀ lè pa èkùrọ́ lójúgun, kó rántí ọmọ tó bí àtàwọn ẹbí àtàrà ẹ̀. Tí máa gbọ́ gbáà ìró ìbọn ni. Kí ló dé tó ń dá wàhálà? Mo kàn fi stop dúró.
Kí ló dé tẹ̀ ń dà wọ́n láàmú?
A ti ń tẹ̀lé bọ̀ látàárọ̀. Ẹ̀ ń tẹ̀lé mi bọ̀ látàárọ̀. Ṣé mo kàn padà sóhun ọmọ líle ni. Ẹ̀ ń tẹ̀lé mi bọ̀ látàárọ̀ fún kíni? Torí pé ẹ fẹ́ gba mọ́tò lọ́wọ́ mi. Mo ra mọ́tò yẹn, bóyá ni mọ́tò yẹn ti pé, kò tí pé 2 months. In fact, then tá a bá san ₦4 million fún dealer, 200 tó lé lórí ẹ̀, dealer ò gbà lọ́wọ́ mi títí dàárọ̀ yìí. Wọ́n gba mọ́tò yẹn lọ gbé o.
Wọ́n gbà lọ, wọ́n ṣàṣe anybody ní nǹkan.
Wọ́n wá gbé mi jù sínú boot, wọ́n wá wà mí lọ.
Ẹ́, wọ́n gbé yín sínú boot, wọ́n fi family lẹ̀.
Ìgbà tí security mú wọn, ìyá mi, wọ́n láti wá gbé mi kó ní boot, wọ́n gbé mi padà. Mo fi security hàn wọ́n, wọ́n á gbé mi lọ. Wọ́n wá mi lọ sọ́nà jíjìn. At the end of the day, wọ́n jù mí sínú kòtò, wọ́n dì mí lásán lójú. Mo wálé.
Kòtò wo lọ́jọ́ yìí sí?
Mo jẹ́ ẹ̀dá tó jẹ́ wípé Ọlọ́run má fi kádàrá burúkú ṣẹlẹ̀ lórí wa. Má jẹ́ kí kárí wàhálà. Tán ti lọ, tán ṣe ọmọ léṣe, tán ṣe ìyàwó léṣe. Mo bọ́ sórí títì, mo bọ́ sórí ọ̀kadà ni. Mo lọ bá àwọn èèyàn. Ọlọ́kadà náà ló fún mi ní fóònù.
Ọlọ́kadà náà ló fún yín fóònù tẹ́ fi trace ilé.
At the end of the day, ẹni tí mo kọ́kọ́ pè lójú àlá náà ni mo kọ́kọ́ pè lójú ayé.
Ok, ẹ ti rí ìran yìí kó tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. But a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò jẹ́ ká bógun yẹn lọ.
Alhamdulillahi.
Alhamdulillahi rabbil alamin.
Ojú ti rí tó o. Hey, ẹ ṣé gan, mo dúpẹ́.
Sọ́jọ́ ká ṣiṣẹ́, ká má rówó parí ẹ̀ ni.
Kẹ́ ṣiṣẹ́, kẹ́ lọ location.
Èmi àti Múyìwá Adémọ́lá ṣe movie kan ní 1994, ₦20,000. Ó delay wa for 2 years.
Ẹni pé sà?
₦20,000. Ó delay wa for 2 good years. A ṣẹ̀ wá lo 80,000 after 2 years.
Ṣé lack of funds àbí?
Ibi tá a bá ní change mọ́ náà ni. Òun gba owó lọ́wọ́ daddy àti mummy. Bóyá owó ẹ̀gẹ́ tó ń tà, òun gbìyànjú tó náà ṣe káàkiri. Owó sọ pákó tèmi náà kó wá láti sọ pákó. Because mo tún padà sí sọ pákó.
Ẹ̀ ń ṣiṣẹ́ fíìmù bọ̀, ẹ̀ tún padà sí sọ pákó.
Yeah, tẹ bá lẹ fẹ́ ra pákó ńsìn náà, màá tún bá yín rà.
Tẹ nísìnyí náà.
Yeah, màá bá yín rà. Gbogbo àwọn sọ pákó tó wà níbi Ayọ̀bọ ni, tó tiẹ̀ pọ̀ lọ́nà Pàjá yìí. Ṣàṣà ni customer tí mi kì í já ọjà fún gbà náà. But ṣe rí pákó, Ọlọ́run ní jẹ́ kó ṣe pákó mọ́ wa.
Àmín o.
Kò síṣẹ́ tí ò ní wàhálà àti ẹ jẹ́ ká gbé yẹn sásàì.
Ẹ.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ jẹ́ ká take a breather. Uncle Ọláìyá, Uncle Akin, ẹ bá wa ẹ enjoy ara yín bọ̀. Àwọn aráalé sọ wípé àròjù Mr Fineboy yẹn dáadáa, torí ojú wọn yẹn la máa ń kójẹ àti beards wọn yẹn. Ẹ jẹ́ ká rí ojú wọn dáadáa. Aha, ojú rèé o.
Èmi náà ti yọ sódà mi ní tíátà bọ́ mú.
Ẹ enjoy ara yín, kẹ́ feel at home. My people of God, it is still African Dailies. Ẹ má lọ bì kankan o, àwa wà fún yín, àwa gidi gbà. Ẹ má gbàgbé láti máa like, kẹ́ máa share, kẹ́ máa comment, ẹ jẹ́ kó go viral. Akin Ọláìyá in the studio with me today. Uncle Akin.
Yes, madam.
Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ tẹ̀ rí ìgbà kan rí tẹ almost sọ wípé ẹ ṣiṣẹ́ mọ́, ìsọpá kó yá, tí àjò bá gbé ni ìyá padà sílé mẹ́rin mi ṣiṣẹ́ acting mọ́? Jẹ́ tẹ̀ rántí ìgbà kan rí tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí yín?
Ní ronú bẹ́ẹ̀ rí, nítorí pé oníṣìmọ̀ ń jẹ lẹ́nu ẹ̀.
Ah, ó yá, ẹ jẹ́ kí n gbẹ́nu dákẹ́ kọ́ lè digest.
Ṣé ẹ rí i? Ẹ rò bí akákọ̀tì náà. Níyẹn náà ó ṣe púpọ̀. Ó yá, ẹ má worry.
Ẹ má worry, no, no, no. Nǹkan bá nǹkan Okay.
I'm fine. I'm fine.
All right, sir.
I'm fine. Ṣe rí ibi tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ó jẹ́ kí n mọ̀ wípé tí nǹkan bá máa jẹ́ ìrìn àjò ẹ, ìrìn àjò ẹ ni o, má sá kúrò ńbẹ̀ o.
Tí nǹkan bá ti jẹ́ ìrìn àjò
Tó bá ti wà nínú kádàrá èèyàn, ṣó ti yé yín? Nínú gbìyànjú náà, mo padà sí technical school. Nínú gbìyànjú láfta ẹ̀ náà, mo padà sí Sọpákó. Bọ̀ gbára, nítorí wípé ilé kéwú madrasat, ẹni tó kọ́ mi ní kéwú tí mo sọ́kì alukurani, odidi alukurani lọ́dọ̀ ẹ̀, àáfàá mi, òun náà tún ni ọ̀gá mi nídìí iṣẹ́ Tíátà.
lẹ́nu iṣẹ́.
A máa ń ṣe every year festival kan, a máa ń pè ní àjọ̀dún ọdún Anabi Muhammad sallallahu alaihi wa sallam, Maulud Nabiu. Maulud Nabiu tá à ń sọ yìí, nígbà yẹn tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀, a máa ń kọ́, ọ̀gá wa máa ń kọ́ wa ní tíátà. Let me say àfáà mi. A ṣe àwọn stage play kéékèèké kéékèèké lọ́dún náà lọ́hùn. So stage play yìí, látara ẹ̀ làwa bíi mẹ́ta nínú àwa ọmọlé kéwú ló ti interest wa láti máa ṣe tíátà. So same ọ̀gá tó kọ́ mi ní kéwú lọ̀gá tó kọ́ mi ní tíátà. Ìgbà tí mo kàn wá rí pé stage, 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 stage kò tètè mú change wá, bí ká pín 10 naira, bí ká pín 50 50 naira, tá a bá pín owó tó pọ̀ jù, because ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà ti pẹ́ o.
Gbà yẹn, ó
Ṣé mo kàn wò pé èmi dẹ̀ like nǹkan tó dáa, torí ẹ̀ ni mo ṣe máa ń gbàdúrà kọ́lọ́run má fi change wọn wá.
Àmín.
Ọbẹ̀ tó dùn.
Owó ló pa.
Likewise tí mò ń jẹ yìí.
Bẹ́ẹ̀ ni, owó ló kílẹ̀.
Tó bá máa kó eléyìí sí wa níwájú nílé fàájì, owó ni. So Ọlọ́run á pọ́n yín lé.
Àmín o.
Bí tẹ́yìn náà ti mú owó náà fi ṣe ògbélé ìlọ́po ayọ̀ lọ́lọ́run á fi sí.
Àmín.
Ṣó ti yé yín? Mo wá decide nígbà yẹn. Wọ́n ní kí wọ́n lọ máa bá wọn ta gas nílẹ̀ Haúsá, ní Kebbi State, ní Kamba.
Lọ́hùn lọ́hùn.
Nílùú tí kò sí náà bẹ́ẹ̀ o.
Ha.
Ẹ má sọ pé gbọ́ o. Then kò sí nǹkan kan mọ́. But on getting there, nígbà tí máa dé Kebbi State, ọ̀rọ̀ business gas yẹn ò tí wọn ò tí ready.
Ẹ dán nǹkan tó kẹ tó discover pé wọn ì tí ready.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní bá wọn ta minerals yẹn, kò jọmọ ọ̀dọ̀ kò jọkàn. Mo ṣáà gbìyànjú, mo ṣe for some times. Mo gather owó jọ. Kìíní tẹ̀ ń wò lójú mi tó wà níbí? Ọ̀tọ̀ ni nǹkan tẹ́lòmíì máa ń pè é. Ẹlòmíì máa ń rò pé bí agbára kan, nǹkan kan ló wà níbẹ̀. But Shop tí mo ti ń bá wọn monitor minerals tí mo ń ta rẹ̀, because alẹ́ kẹ̀mọ́kókò ń síná, alẹ́ máa load minerals sínú freezer, like mo lè load like 27 crate, 30 crate àwọn freezers yẹn. Kílẹ̀ tó sùn, wọn máa mú tán. Ah, wọ́n mú jágba nínú nǹkan dúdú. Ẹ̀jẹ̀ á máa sọ ní little little by little báyẹn. So méjì kan wá wà níwájú ṣọ́ọ̀bù ọ̀dọ̀ wa. Mo kàn ráwọn àwọn Haúsá tàjọ máa ń jókòó ṣeré, àtọkùnrin àtobìnrin wọn. Wọ́n á rí tí wọ́n bá wọn já, ẹlòmíì ń já síbí, ó wà ń bí mi náà, ẹlòmíì á ní kọ́ bóun là síbí. Tí wọ́n bá ti wá ṣe tán, pot èédú tí méjì wọ́n fi ń ra. Èmi náà wà ní kọ́ bá mi já. Wọ́n á já, wọ́n já koto, mo tún gbà lọ́wọ́ ẹ̀, mo tún fi méjì méjì kù, mo tún fi síbí, wọ́n já. So màá máa fi rántí ìlú tí mo wá
Àwọn ará Kebbi State. Oh.
láti wá ṣe irú nǹkan báyìí nínú ìrìn àjò mi. Bọ́ lónìí nǹkan, alhamdulillahi.
Alhamdulillahi.
Ọpẹ́ ní fọlọ́.
Gbogbo àwọn kinní yẹn ó dẹ̀ ṣẹlẹ̀, kò dẹ̀ sí ìgbà kan rí tẹ wò pé wò ó, ẹ jẹ́ kí n fi iṣẹ́ ilẹ̀ jàre?
Ṣe rí iṣẹ́ yìí, tí nǹkan bá wúyàn, ó dàbí tí ìyàwó inú ilé bá wúyàn, ó máa dé stage kan, kò sí ẹ̀ṣẹ̀ tó fẹ́ ṣẹ̀
Téèyàn ní dáríjì.
Ẹ máa try láti tolerate ẹ̀, torí pé ẹ fẹ́ nǹkan mẹ́ta ni: ẹ fẹ́ kórúkọ bàjẹ́, ẹ̀kejì, kí ni ká ti pè é, ẹ̀kẹta, ìyàtọ̀ díẹ̀díẹ̀ ló wà láàrin ẹ̀yin obìnrin. Yes.
Àtàwọn ọkùnrin náà.
Èmi ò jiyàn, ṣó ti yé yín? So ó mo kàn fàfiwé yẹn wé ni pé tí iṣẹ́ bá wúyàn, ah ah. Ok, mo gbà tí mo ṣe tán technical school lÓṣogbo, mo kúrò ńbẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní manage pẹ̀lú ọ̀gá tí mo wà ńbẹ̀. Ọ̀sán kan òru kan mo wálé. Ah, ìyá dá lára ọmọ o.
Ó dáa kéèyàn máa jìyà.
Ìyá, ìyá, Ìyá.
Ìyá.
Tí alákíkanjú ò bá níyà tó dẹ̀ fẹ́ grow, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀gá mi Délé Odúlé, ah, àti grow ó máa lágbára o. Ṣùgbọ́n tí ìyá bá wà tó jẹ́ ìyá tó fẹ́ràn ọmọ, ẹ má jẹ́ ká tanra wa, gbogbo ìgbàkúgbà tó bá kúnlẹ̀, tó bá ṣàdúrà, ẹ má jẹ́ kí n tàn yín, mẹ́ẹ̀ lọ́lọ́run ó máa bọ́ sí àṣẹ ni. Ṣùgbọ́n o, ìyá tó máa ṣe irú ẹ̀, ó máa jẹ́ ìyá tó jẹ́ wípé àárín òun àtọkọ ẹ̀ náà
Ogun rege.
Wọ́n lè má jọ wà lọ títí, ṣùgbọ́n kí obìnrin ṣe ìtẹríba fún ọkọ láti lè gba àdúrà, láti lè rí àlùbáríkà lórí àwọn ọmọ, ó ṣe kókó, wà very important. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Àyàbá lásán ni.
Ok sir, ó dà sir. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ìjà tẹ̀rí gbà kọrí tó jẹ́ wípé sápá hold yín o, orúkọ ti dé, gbogbo èèyàn ti ń pe Akin Ọláìyá, Akin Ọláìyá, Akin Ọláìyá. Àmọ́ sápá ìwà wọlé dé o, tó wá jẹ́ wípé àti cater fún basic need yín, àwọn nǹkan tẹ́ ẹ need táwọn àwọn family gan need, àti mú owó yẹn jáde, ó fẹ́ẹ̀ pọ̀. Ìjà tẹ̀rí gbà kọrí tẹ̀ ti face circumstances báyìí?
Mo ti face ẹ̀ rí, ṣùgbọ́n tó kọ́ sí tèmi, mo mọ̀ ọ́.
Kí ló kọ̀ sí?
Mo rí ìgbẹ́ ẹran, mo fẹ́ lè pè ní owó.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má jẹ́ ká ọpọlọ níta bá débi o, ẹ jẹ́ á fò ó pé èèyàn ò ní go through irú nǹkan báyìí nínú ìrìn àjò ayé ẹ̀. Irọ́ ló ń pa. Kán lọ bèèrè lọ gbogbo àwọn tó wà tó succeed nínú ìrìn àjò wọn.
Ẹ torí ká lè kẹ́kọ̀ọ́ ni.
Ẹ̀kọ́ ni.
Ẹ gbé wa dé afẹ́kẹ́, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́.
Ìyá mi. Ìyá mi.
Sá.
Ẹ̀gbọ́n, nǹkan tí mo sọ ni, mo ní èmi fúnra mi go through pains bẹ́ẹ̀ débi wípé màá rí ìgbẹ́ ẹran, màá fẹ́ lè pè lówó. Ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin kan, Ọmọbìnrin yẹn ti wà ń lóyìnbó sí. Until tí n bá tó lọ sọ́dọ̀ ẹ̀ ní ṣọ́ọ̀bù oúnjẹ wọn tó ń tà lálẹ́ láago 11, ó máa fún mi ní ₦5,000. Out of that ₦5,000, ah, mo máa fún ìyàwó ní ₦3,000, 2,000 á fi repo sí mọ́tò, ₦1,000 á fi ra mẹ́nu mẹ́nu sí àwọn ọmọ tó ń lọ school láti gbé wọn lọ, gbé wọn bọ̀. Ṣùgbọ́n nínú gbìyànjú àti àdúrà, Ọlọ́run mú mi jẹ́rìí. Ló jẹ́ kí n sọ fún yín pé tí n bá dá tọwọ́ bọ̀ lásán, odidi the whole story ni a lè kúrò ń bì.
A ní kúrò ń bíbẹ̀ bọ́, ẹ máa bá mi máa wá àwọn ibi táwọn èèyàn sì lè máa kẹ́kọ̀ọ́ torí fún àǹfààní everybody náà.
The only thing tó máa ń wáyé nígbà yẹn ni wípé kò ní burúburú kó má kéèyàn kan mọ́yàn.
Mọ́yàn.
I don't want to mention name ni mi bá dárúkọ ọmọbìnrin yẹn torí ó ṣe mí lóore lásìkò yẹn, orí gidi ló ṣe mí. Thank God, òun náà ti wà ń lo òyìnbó sí tó ń ṣe dáadáa.
Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́, Uncle Akin. Wọ́n ní kí tí wàá béèrè lọ́wọ́ yín pa experiences, àwọn experience wo lẹ ti go through nínú industry yìí tó jẹ́ wípé, ah, ó fẹ́ lè gbòmìjẹ lójú yín torí bó ṣe treat yín. Ẹ̀rẹ̀ wọ́n á wò pé ẹ̀yin odidi Akin Ọláìyá, báwo lèèyàn yìí ṣe máa máa treat mi báyìí? Ṣó mo àtìgbà tí mo ti wà nínú industry ni ìjà ti rí irú ìgbà kan rí tí nǹkan báyìí ṣẹlẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ sí mi rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi because I love iṣẹ́ yìí gangan, mo nífẹ̀ẹ́ gan gidi gan.
Ẹ ti wà lẹ́nu iṣẹ́ láti ní àtìgbà wo báyìí sá?
Mo ń sọ̀rọ̀ secondary school mi.
Láti secondary school.
Láti ilé kéwú, nígbà tọmọ ti wà ní age of 14, 15 tó ti ń lọ ilé kéwú ni mo ti bẹ̀rẹ̀ sí. Lẹ́yìn ìgbà yẹn, after Molid Nàbíyù àkọ́kọ́, ẹ̀kejì, ni mo ti bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé wọn, gbé báàgì lọ ṣe stage lọ́fà. Tá bá tún ṣe stage tán, tá bá tún tówó stage ò bá tún tó, a tún bọ́ síbẹ̀, a tún máa ṣàgbàro lọ́tún lọ́sì, a kọ ebè lọ, a bá wọn gbin gbá, a bá wọn gbin àgbo.
Fíìmù àkọ́kọ́ tó gbé yín jáde?
Ah, fíìmù àkọ́kọ́ tó gbé mi jáde, ah, it was 1998 o. Fọláṣadé.
1998.
Yeah, Fọláṣadé, èmi pẹ̀lú Bímbọ́ Ọ̀ṣìn.
Ẹ̀yin àti Bímbọ́ Ọ̀ṣìn àti Bímbọ́, ẹ má jẹ́ ń bẹ́.
Fọláṣadé, èmi, Bímbọ́ Ọ̀ṣìn, Bàbá Sùwé, kọ́lọ́ ń fọrùn kẹ́wọ̀n. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, marketer tó ní iṣẹ́ yẹn náà, kọ́lọ́ ń fọrùn kẹ́ Century.
Ó dà sà, wọ́n ní kí wá béèrè lọ́wọ́ yín wípé wọ́n ní ẹ wà involved ní àwọn motor park activities kan nígbà kan tí ìṣòro dé. Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Àti pé kí ló dé tẹ́ fi bára yín ní àwùjọ àwọn oní motor park?
Aunty, point of correction, ìṣòro kankan ò gbé mi lọ síbẹ̀ o.
Kò ń ṣèṣòro ló gbé yín gbé tó.
Ìṣòro ò gbé mi lọ síbẹ̀. Inú mi dẹ̀ dùn láti ṣàlàyé fún yín.
Ó yá, please sir.
MC Musiliu, ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni MC Musiliu. Gbogbo ìgbà yẹn tí mò ń sọ, èmi, Zaria, Nayam àti Papi Kamole. Àwọn èèyàn pọ̀ o nínú Òṣòdì o, but àwọn yẹn la sábà jọ máa ń ríra. Ṣó ti yé yín? Àtúnfi àwọn secretary ẹ̀ kéékèèké. As at then tí mo ti mọ MC, ah, kò tí ì gbà tí a máa lọ Òṣòdì. Yeah, ó gba ẹnu mi. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ tímọ́tímọ́. Ọ̀rẹ́ ni wá. Ó dẹ̀ ṣe dáadáa fún mi. Irú first Mecca tí mo lọ láyé mi ní 2007, òun ló rán mi lọ. So for him láti ṣerú nǹkan bẹ́ẹ̀ nínú life èèyàn, àlùbáríkà ni. Bọ́rẹ̀ wa ṣe ń grow náà nìyẹn.
Grow náà nìyẹn, grow náà nìyẹn. Bọ̀ ńgbà tí Ọlọ́run kẹ́, ah, èmi náà wá wò pé ìdí iṣẹ́ tiẹ̀ yìí lọ́lọ́run ti ń kẹ́. Jẹ́ kémi náà bọ́ sí ìdí iṣẹ́ mi. Ìgbà yẹn, ọ̀rẹ́ mi tún pa kìtì mọ́lẹ̀, ó tún fún wa lówó, a tún ṣe movie kan tá à ń pè ní Olú Ọmọ. Before then, ibi téèyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀ o. Ọdún kan wà sẹ́yìn, mo fẹ́ produce movie yẹn, a pè movie yẹn ní Kòńgẹ́ Ire. Sọ fọ́rẹ́ mi gbà yẹn pé mo fẹ́ ṣiṣẹ́ kan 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 ní òkè, kò sí wàhálà, ó máa fún mi lówó. Ó lọ Germany, kìnìún yẹn fẹ́ díjà láàrin mi àti ẹ̀. Tó bá ń gbọ́rọ̀ ẹ̀, á máa rẹ́rìn-ín, alọ́mọ burúkú ni boy ṣé ti yẹn. So at the end of the day, ó kàn á pẹ́ ní mo kàn kí fóònù mọ́lẹ̀. Èmi message yẹn sì máa wà lórí fóònù ẹ̀. Wá ọ̀gbẹ́ni, òòṣà tó bá lè gbè mí, ṣe bí bó ṣe bá mi o. Ìwọ ló promise mi pé o máa ṣe báyìí, but níwájú Ọlọ́run àti èèyàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí rọ, kọ́rẹ́ mi tó rescue mi, Fathia Balogun ó ti rescue mi.
Wow.
Ṣùgbọ́n tọ́rẹ́ mi náà máa rescue mi sí, gbogbo nǹkan yẹn kàn di times two ni.
Báwo làǹtí Fathia ṣe rescue yín, sir?
Ah, no, tí n bá sọ pé èèyàn rescue mi, because a ti mú date, mo ti ṣe gbá, mo ti ṣàwo, mo kàn sọ fún ni pé, "Àdùnní, mo fẹ́ ṣe nǹkan báyìí o, lọ́jọ́ báyìí, lọ́jọ́ báyìí o." Mo dẹ̀ bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ó máa ṣe o.
But kò tí ì ṣe.
Kò tí ì rántí tèmi, ẹrù pọ̀ lọ́rùn ẹ̀ ni. Ok, kí ló wá fẹ́ kí n ṣe? Ó gbìyànjú bá mi sọ fún èèyàn kan, ẹnìyẹn dẹ̀ kó owó production fún mi. Ṣó ti yé yín? A dẹ̀ bẹ̀rẹ̀ production yẹn náà, kánú kówó lẹ̀ lónìí, ọ̀rẹ́ mi náà kówó lẹ̀ láàárọ̀ ọjọ́ kejì. So ó wá di plus two, orí yẹn wá di méjì. Bọ̀ láti gbà yẹn, ó ṣe máa ń fọ̀rọ̀ yẹn bú mi pé ó kì í ní sùúrù, ó kì í sọ wọ́n ṣe ń ṣiṣẹ́ wa ọ̀tọ̀. Ó dàbí ẹni tó fẹ́ ṣènáwó tí ò tí ì dáná oúnjẹ, tó wá dàárọ̀ ọjọ́ ìnáwó tó ń sáré kiri. Báwo ló ṣe fẹ́ mú? Àtòkèrè lólójú jíjìn tí máa ń mú ẹkún sùn. So ó ṣe dáadáa. Ìyẹn wà before ká tó ṣe Olú Ọmọ. But lẹ́yìn ìgbà yẹn, one way or the other, tó ti ń di pa àfẹ́ máa gbára wa gbọ́mọ́ lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ó gbẹnu mi láti sọ.
Ẹ̀yin àtọ̀ MC.
Ọ̀rẹ́ mi ẹ ṣe mọ̀ pé téèyàn bá ti gbára èèyàn gbọ́ mọ́, ah.
Sẹ́yìn ilẹ̀ gbà wọ́n gbọ́ ni àbáwọn ni wọ́n gbà yín gbọ́?
Àwọn èèyàn náà ló máa ń gbé súnmọ́ mi láàrin wa, torí àwọn méjì nífẹ̀ẹ́ ara wa. Mo máa ń fi iṣẹ́ tíátà lẹ̀ báyìí, mi ní lọ. Tí má tún wà níbi iṣẹ́ tíátà, níbo ló wà? Mo wà lẹ́kọ̀ọ́, mo wà lájà, mo ń bọ̀ ńbẹ̀. Ó máa drive wa, àtún wá kí mi ńbẹ̀. Ṣé ti yé yín? Ibi tọ́rẹ̀ wa jọ dé, kò sí family ẹ̀ tí ò mọ̀ mi, kò sẹ́ni tí ò mọ̀ nínú family tèmi náà. Ṣé ti yé yín? Sọ́gbà tó dẹ̀ ti ń di pé àwọn kan, ó dàbí pé èmi náà máa sún sókè, bí mo ṣe sún nìyẹn. Ṣé ti yé yín? But àwọn onísùnmọ̀ mi ní kò ń ṣòwò obìnrin ló dájà wọn lẹ̀, àmọ́ kóbìnrin má bàa dájà lẹ̀, torí oríṣiríṣi lẹ́jọ́. Ṣé ti yé yín? Bẹ́ẹ̀ mi ṣe máa sọ, kọ́nà ṣe máa gbọ́, kọ́nà ṣe máa interpret ẹ̀ níta. But in as much tó bá ti jẹ́ pẹ́ẹ́nu mi náà ti gbọ́, ìpìlẹ̀ ayé ṣe rí nìyẹn. But for like 13 years after.
Ẹ fira yín lẹ̀ fún 13 years.
Ṣùgbọ́n tá a bá ríra, bá ń kíra.
Till now ńkọ́?
À ń sọ̀rọ̀, à ń kíra wa.
But kò dàbí close, ẹ close bíi ti tẹ́lẹ̀.
No, kò ṣe bá close. Tó bá dé tá ń sìn tí òun mọ̀ pé mo wà nínú ilé, tèmi bá gbọ́ orúkọ ẹ̀, èmi á bọ́ síta, máa lọ kí, ah, kí ló ń ṣe ń bí?
Ṣé o mọ̀ pé kò mọ̀? Má lọ bá àdáàmì tó bá tí máa wà ní party, tó bá wọlé, má dìde ibi tí mo wà, má lọ kí ọ̀rẹ́ mi ni.
Ó dà, ẹ ṣé gan, mo dúpẹ́.
Lẹ́yìn ìgbà yẹn, látàrẹ̀ mo meet man kan nìbàdàn, kọ́lọ́n kó fọ̀rùn kẹ́ máa yẹn.
Okay. Àmín.
Alhaji Fẹlẹ́, Alhaji Taofik Inú Fẹlẹ́. Ah! Bàbá náà ṣe dáadáa fún mi o. Bàbá náà ṣe dáadáa fún mi, Alhaji Taofik, kọ́lọ́n fọ̀rùn kẹ́. Gbogbo nǹkan tó fi sílẹ̀ pátá, ọmọ ni, ìyàwó ni, kò ní dìbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Bàbá yẹn ṣe dáadáa fún mi débi pé bàbá yẹn dìídì sọ pé sẹ́ mo ní láti wà lára àwọn bàbá, ẹ jẹ́ kí èmi máa yọjú. Nǹkan tó tún máa dúṣẹ́ mi lọ́wọ́ tó ti ṣẹlẹ̀ sí mi lákọ̀ọ́kọ́ kó tó gbọ́dọ̀. Ṣùgbọ́n kò sí ìgbà tí mo bá ìrànlọ́wọ́ dé ọ̀dọ̀ máa yìí tí kò dá mi lóhùn. Ó máa ń dá mi lóhùn gidi gan. Ṣé ti yẹn? Because látara inú ẹgbẹ́ yẹn náà, ó ní kàn ṣe léè fún mi, kàn ṣe léè fún mi, kàn ṣe léè fún mi.
Okay. Ẹ ṣé gan, mo dúpẹ́, Uncle Akin. Òun lẹ ti gbọ́ yẹn o. The relationship láàrin Uncle Akin àti MC Olúọmọ, bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn lọ́hùn àti bó ṣe ṣe rí láàrin àwọn ẹ̀yin méjèèjì, òun ló ti yànnàná yẹn. Okay sir, ṣé ẹ nígbà yẹn lọ́hùn sir, ǹjẹ́ a tẹ̀ gbọ́ wípé ẹ bóyá ṣe lẹ́ MC fún yín ní bóyá motor park àbí garage àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn nígbà yẹn lọ́hùn, ṣé ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀? Àbí ṣe ni wọ́n ṣí park kan wá da mọ́tò síbẹ̀ fún yín tó wá sọ wípé?
Mistakes tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe, ó dàbí ẹni tó súnmọ́ ọba ni, kò ní ìdá àti joyè kó tó di wípé aṣọ oríire lẹ́gbẹ̀ẹ́ ọba.
That's true.
Nítorí pé ọ̀rẹ́ ọ̀rẹ́ ni, even kó nǹkan tó, mo ní kó tó di chairman Òṣòdì, Òṣòdì gangan ni o, kò ń ṣe chairman Lagos State o. Because as at then, àwọn baba Daniel, àwọn baba Daniel, àwọn náà wà lórí ipò lásìkò tèmi ti mọ MC Musiliu. Ó sì máa ń ṣe bí ọmọ sí wọn ni. So kó tó di pé Ọlọ́run gbéga láti bẹ́ẹ̀, wọ́n kíbi kan lọ́lọ́run àti bẹ̀rẹ̀ fẹ́ dà. Ọlọ́run gbéga láti bẹ̀ síbẹ̀síbẹ̀ síbẹ̀ títí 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 títí, ojú rí now, because many wàhálà ṣẹlẹ̀ tó jẹ́ wípé kọ́lọ́run fọ̀run kẹ́ Sàké gbà tí Sàké padà náà máa ń wá sọ́dọ̀ Musiliu, tó náà bẹ̀rẹ̀ sí ní wà pẹ̀lú wa. I could remember nínú gbogbo wàhálà wọn lọ́jọ́ kan níwájú ilé ojúlùmọ̀ kan tí wàhálà ṣẹlẹ̀, ẹni yẹn láti máa bí wá léèrè pé ojú fún ní tíátà lẹ́yìn, kí lẹ́yìn wá nù wàhálà yìí? À ń láti máa fún wọn lésì pé no, ọ̀rẹ́ wa ni, ọ̀rẹ́ wa ni. Ọ̀rẹ́ tó bá dẹ̀ ń ṣe dáadáa síyàn, ọjọ́ wàhálà náà èèyàn ní láti sá fún. And that was it. Kò fún mi ní gáràjì kankan, mi gba gáràjì kankan. Ọ̀rẹ́ lèmi àti ẹ̀ títí dọ̀la, ẹ̀yìn ń ṣọ̀rẹ́ wa.
Ó dà, ẹ ṣé gan, mo dúpẹ́. Now let's move along. A ṣì wà lórí àwọn nǹkan tójú ti rí nígbà tí kò sí, nígbà tí kò pọ̀ lápò.
Ẹ má bínú, ṣé mo lè mú mi?
Ah, please, by all means, sir. Yé mo ti ẹ̀ wọ́n pé ṣẹ́ ní mo mi ni nígbà tẹ̀sán mo wá wò pé ṣẹ́ ti ṣògùn àtàdání. So sir, wọ́n ní ìjà tẹ̀ rí ìgbà kan rí tó jẹ́ wípé ẹ ti yáwó lọ́wọ́ èèyàn, àmọ́ àti sọ padà ó wá di nǹkan.
Ah, ó ṣẹlẹ̀ o. Owó kọ́ ni mo yá.
Kí lẹ wá yá?
Mo ra mọ́tò kan lóṣogbo ni. Wọ́n ta mọ́tò yẹn fún mi ní 1.7. Gbogbo ìgbà tá à ń sọ yìí náà, àsìkò ọ̀dá yẹn ni. Mo san 1.2. Mi ì rí 500,000 san láàrin ọdún kan.
Láàrin ọdún kan.
Mi ì rí kọ́bọ̀ san nínú ẹ̀. Ìyá mi, ojú ògo lè kí ló máa fi wá sílẹ̀.
Àmín.
Pé kò sí yẹn, irọ́ ni.
Kí ló wá ti ṣe? Ṣé wọn embarrass yín? Ṣé wọn?
No. Gbogbo ìgbà tẹ́niyẹn bá ti pè mí, ẹ jọ̀ọ́ uncle, Ọlọ́run ò ní fìyà jẹ yín. Kò possible kí n ní kí n máa ṣe báyìí pẹ̀lú yín. Ṣé mo èmi tí mo lè wá sírúbẹ̀ yẹn, tẹ́nìkan lókè máa bọ̀, màá dúró tiẹ̀, ṣebí kò ní pẹ́ mọ́ lọ́lọ́run ní jẹ́ kó pẹ́. Mi ò lè sọ.
Ẹ̀rí.
Ọdún kan kọjá.
Ah.
Èmi ni mo sọ fúnra mi. Ọdún kan kọjá, mo san owó yẹn tán.
Ẹ pàpà san.
Dẹ̀sàlẹ̀, alhamdulilayi.
Wọn ò dẹ̀ drag. Bóyá torí pé kò ṣe social media era nígbà yẹn.
Gbogbo all this dragging or not dragging yìí, ẹni tó bá ń dá wọn lọ́rùn.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ nínú ìṣ.
Àpọ̀ ń gbogbo ìgbà yẹn náà. Ẹ mọ̀ pé èpò ti wà nú àlìkámọ̀.
Ah, ó ti pẹ́.
Èpò ti wà nú àlìkámọ̀, ìdọ̀tí ti wà nú ìrẹsì ni mò ń sọ fún yín o.
Bẹ́ẹ̀ni.
So definitely, you see, social media, mi grow pẹ̀lú social media ò tí ì sí ẹ̀ mọ̀gbà tí social media dé ni. Social media. Àwọn kámẹ́rà ayé, àwọn kámẹ́rà gbangba gbangba làwọn ń yà láfẹ́. Ìyá mi, kọ́lọ̀ ń fa àlùbáríkà ṣiṣẹ́ wa tó ti ṣe kó má bàjẹ́.
Àmín, àmín, àmín. Uncle Akin, wọ́n ní nígbà tí ojú ogun le, tí ṣòro dàbí pé ó fẹ́ pọ̀ jù, àwọn wo lẹ máa ń rí gẹ́gẹ́ bí aláfẹ̀yìntì tó máa ń dúró sẹ́yìn yín gidigba wípé, "Má worry, mo wà lẹ́yìn ẹ̀"? Àwọn wo lẹ rí?
Ọ̀pọ̀ ìgbà, òkú ọ̀run ni o.
Òkú ọ̀run.
Which is my mom. Nítorí wípé màá ṣe ìyá ò lè jọ̀yà o. Màá dẹ̀ ṣe bàbá ò lè jọ tẹni. Ṣó ti yé yín? Bó ṣe rí, èmi jẹ́dá kan tó jẹ́ wípé àkíyèsí pọ̀. Bẹ́ẹ̀ ṣe jóbìnrin, tí mo bá ń bá yín rìn, tí ní àjò yẹn ò bá mi ní sá fún yín o, bó máa yẹra. Máa ń kíyè sára gan. So mi dẹ̀ kì í fàdúrà ṣeré.
Ó dáa. Àwọn time tẹ ní ẹ máa ń rí òkú ọ̀run lẹ máa ń sábà rí. Àwọn àpẹẹrẹ wo lọmọ mummy máa ń fún yín?
No, it's just like tó bá rújú tán, ó máa ń dé level kan tí ìwọ náà lè sọ pé, "Ọlọ́run o, ìyá mi o, má wò mí níran."
Nǹkan á sì yí padà.
Ó lè jẹ́ gradual things, kò ní jẹ́ òjijì. Gádà náà Ọlọ́run á dẹ̀ máa, ṣùgbọ́n kéèyàn má fi gbìyànjú ṣeré o.
Òun lẹ ti gbọ́ yẹ̀ o, another spiritual way to call on God and he will answer your prayers. Hey! Ẹ ṣé gan, mo dúpẹ́ sà. Ẹ jẹ́ ká mẹ́nu bà industry díẹ̀. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé kí ni àwọn irọ́ kan tàbí méjì táwọn public, àwọn aráalé, máa ń gbàgbọ́ nípa Nollywood àmọ́ kò ń ṣe òótọ́, kò rí bẹ́ẹ̀?
Ẹlòmíì máa ń kàn ń sọ̀rọ̀ nígbà tọ́rọ̀ media délẹ̀ yìí, nǹkan tí ó mọ̀, nǹkan tí ó kàn, ṣùgbọ́n bóyá ó gbọ́ látara ọ̀rẹ́, ó kàn gbọ́ little látara ọ̀rẹ́, á add mọ́. Ló dífá fún irú ọ̀rọ̀ MC Musiliu fún mi ní gáràjì. Ṣé mo pé irọ́ tó jọ mọ́ òótọ́ ni? Mò ń tẹ̀lé MC Musiliu, àjọ máa ń jáde, àjọ máa ń wọṣọ kan náà, àjọ máa ń travel. Ṣó ti yé yín?
Mhm.
Àjọ travel lọ South Africa, Dubai o. Ṣó ti yé yín? But tí èèyàn bá wá gbọ́ nǹkan kan láti ibẹ̀ jáde, tó wá link ẹ̀ mọ́ nǹkan kan, ẹ jọ, ṣé kò jọra wọn? Ó jọra wọn.
Ó ti ń dirọ́ tó jọ mọ́ òótọ́, because àti bọ́ síta fún mi lọ yànnà náà ẹ̀ to who and ta lèmi láti lọ máa ṣe nǹkan, if not for pé opportunity wáyé ní rubita wáyé tẹ́ béèrè, kò ń ṣe question sí ẹ̀ máa ignore. I'm happy to answer it. Honestly, because when you have opportunity láti lè jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ìwọ kọ́ ló máa sọ portray ara ẹ̀ pò dáa o, ìwà tó ń wù ló máa sọ bó ṣe rí o. Ṣé you understand? Ìwà tó ń wù ló máa júwe ẹ. Kò sí gbogbo nǹkan téèyàn lè ní láyé yìí tí ò bá níwà pọ̀ lójú ẹlòmíì. Tá a bá ń sọ̀rọ̀ wà, wọ́n ní "Eh, ilé níwà ni," but ẹ bá sọ lọ́dọ̀ ẹlòmíì, "Ah, that guy, ah no, ẹ ti pàdé, ẹ má bá wọn, ẹ má sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀, kò ń ṣe ọmọdé wà ó náà ti dàgbà, kò tún wá ní wùwà pò ń dàgbà sí àbò ń jẹ́ nǹkan kan," nítorí pé wọ́n ní kinní kan tó gbọ́n sásá, ẹ̀bì tí wó pa á, á tó bọ̀sibọ̀sí èèyàn kan tó ń ṣe jẹ́jẹ́. Kò sí nǹkan tó dífá fún kéèyàn má lè wà humble.
Ó dáa. Ó dáa, Uncle Ọlá, Àǹkè Ọláìyá. Wọ́n ní kí ni àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní behind the camera, behind the scenes lọ́wọ́lọ́wọ́ nínú industry táwọn fans lè máa mọ̀ nípa ẹ̀, but ẹ̀yin gẹ́gẹ́ bí somebody who is blunt and somebody that is very actually blunt, tẹ́lẹ̀ wò pé kí ló wà ńbẹ̀, kí ni big deal, kí ẹ jẹ́ kí everybody kúkú mọ̀ nípa ẹ̀, ká yànnàná gbogbo ẹ̀.
Ṣẹ́rí, at times production ò lè dá ṣe.
True.
Director is going to be there. Lightman, cameraman, the production manager, which is production assistant. Tí production assistant yẹn ò bá capable, kò síye tẹ́ ẹ lè kó dání, kò ní í yọ o. Ó ṣẹlẹ̀ sí mi tíntín tán níṣẹ́ kan tí mo ṣe parí, ẹ má ká lọ jìnnà.
Ẹ ṣe parí iṣẹ́ yẹn.
Ṣó ti yé yín? Àṣìṣe yẹn ní Ọ̀yọ́ Fìdítì. Ṣe rí mi náà, gbogbo nǹkan mi pátápátá àtòkèrè lólójújù tí máa ń mẹ́kún sùn, Ọlọ́run máa fi wá ṣẹ̀sìn.
Àmín.
Torí iṣẹ́ yẹn gangan fúnra ẹ̀ ò kì í fẹ́ kéèyàn ṣe òun. No matter how bó ṣe wù kó jáládùúrà tó, iṣẹ́ yẹn fúnra rẹ̀ náà, I don't know, àwọn encounter oríṣiríṣi ní kálukú ní o. Ṣó ti yé yín? Then iṣẹ́ yẹn ti di nǹkan tí wọ́n ti ranjú mọ́ jù báyìí. Ṣé mo pé gbà kan rí, ṣé ọ̀dọ̀ ní tíátà lòun aláwọ̀ kan ọmọ ẹ máa lọ bọ̀ nísìn, àwọn náà máa pè ẹ́, "Ọmọ mi fẹ́ máa kọ́ tíátà lọ́dọ̀ yín." Tẹ̀lé wọn kó ti doríire. So tí ò bá rí bẹ́ẹ̀, ìgbà tó rí bẹ́ẹ̀ náà láyé tó dàbí ẹni pé, ah, so field yìí náà dùn ó lárin ní báyìí, let me go there. Ló jẹ́ kí n sọ fún yín pé kọ́ńdà ó ti wà nínú ìrẹsì, èpò ó ti wà nínú àlìkámọ̀, Ọlọ́run nìkan.
Kí ló ṣẹlẹ̀ sí iṣẹ́ tẹ̀?
Ẹ iṣẹ́ tẹ̀ ń tà láti sọ yẹn ni pé the very first day tá bẹ̀rẹ̀ iṣẹ́, gbogbo actors tí PM mi ò expect ló dé.
Ṣé ẹ ṣe casting ni?
Èmi ṣe casting. Kò mọrú àpọ́nlé àti iyì àti ìrìn àjò relationship tó wà láàrin èmi àti most of the actors tí mo pè. Ó kàn rí i pé ká tó rí by 9, 10 ní first day, in fact, ó ti ń wo star like 10.
Okay.
Sọ̀rọ̀ kan mú ni pé, ah, orí ìta láti fẹ́ bẹ̀rẹ̀, a ṣáà ní láti bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn nǹkan kan dẹ̀ wà tí director àti set àti gbá àtàwọn ní láti prep lẹ́yìn. Likewise, kémi tó débì lórí set yín, Gbogbo àwọn nǹkan yìí, èròjà yìí, ẹ ti ní lọ́kàn, ẹ ti prep sílẹ̀. Normal thing to do. Ó lọ sórí yẹn, ó wá sórí, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká lọ bẹ̀rẹ̀. Ṣé àwọn pé that very first day yẹn, láti àárọ̀ títí dalẹ́, a lọ sùn bẹ́ẹ̀ ni.
Kí ló dé, ẹ̀rí kankan ṣe?
Ṣe nǹkan kan. Tí wọ́n bá ṣí owó oúnjẹ, tó ṣí owó hotel, tó deduct ẹnu ara wọn, millions kọ́kọ́ máa sọnù. So ṣe mọ̀ pé behind the scene, but èmi kàn jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé anything bá ìgbàgbọ́ mi ni pé iṣẹ́ yìí ọ̀ọ̀ máa ṣe, kò sí nǹkan tó máa dì mí lọ́wọ́. Eléyìí wáyé bẹ́ẹ̀ ni. Èmi ni mo tún wá encourage ọmọ yẹn. Òun náà ní àwọn nǹkan tó gùdù sí o. Ìwọ̀nba sọ̀rọ̀ yẹn tó kàn mú pé, ah, ẹ jẹ́ gbà mí, kí la ṣe fẹ́? But àwọn kan wà tó jẹ́ pé ọmọ kìíní yẹn handle kò lè dẹ́rù bá ru wọn mọ́. Ṣó ti yé yín? Oríṣiríṣi náà làwa náà. Actors náà nígbà míì náà, actors bá rí challenges lórí set, ṣe fẹ́ gbọ́, kó jágbàlagbà jù bẹ́ẹ̀ lọ, wọ́n á máa cut o.
Wọ́n máa cut.
Tí ò bá tí ì fún director ní nǹkan tó fẹ́.
Ṣẹ́ṣẹ́ yẹn padà jáde, Uncle Akin?
Ṣẹ́ṣẹ́ mi?
Ẹ.
Mo ṣe ṣe tán ni. Mi ì tí gbé síta.
Ẹ tí gbé jáde.
Yeah, wọ́n edit lọ́wọ́ ni. Mo ṣe ṣe tán ni.
Ṣé òun kọ́ la rí sneak peek ẹ̀ recently ní social media?
Like, èwo mẹ́? Ẹ dárúkọ ìtẹ́ rí.
Àríkọ pẹ̀lú Uncle Yẹmí Ṣọládé, ṣóun kọ́ ni?
No.
Òun kọ́ ni.
Yẹmí ò sínú production.
Ilé. Lọ́dà.
No, ah, ah.
Ìyẹn ti pẹ́.
Ó ti pẹ́, iṣẹ́ Ayọ̀ Ọláìyá ni. And that one is not behind the scene o. Real movie lẹ́ ń wò ó. It's like how to do cinema. We are shooting inside the movie.
Movie. Ooh.
So bọ́kàn ṣe fi hàn síta yẹn, inú mo wà ń bẹ̀ náà. Èmi ni mo wà níwájú ẹ̀ ni mo ń fún wọn lésì.
Ooh. Ok, ẹ má jẹ́ ká mẹ́nu lọ bẹ̀ yẹn wọ́n.
So but ṣé mọ̀, táwọn ẹlòmíì bá máa gbé, wọ́n máa jàjà àwọn tó máa ń fẹ́ trend yẹn, tó máa lọ kọ sí i lórí Facebook àbí lórí igbá, ó máa ń wrong.
Bẹ́ẹ̀ni.
Àní wọ́n lè má béèrè ojúlọ́wọ́ olójú kan tó gbà o, ṣùgbọ́n nǹkan tó ń mọ̀ nípa nǹkan kan mọ́ máa sọmọ́.
Ó dà.
Who am I to face Uncle Yemi Solade kí n máa bàtà wọn? Ṣé mo fẹ́ kọ́ ọmọdé kan ṣerú ẹ̀ fẹ́mi náà ni? No.
Ó dà, ẹ ṣé gan sir. Ẹ wọ́n ní tabaníkẹ́ wò ó náà, ǹjẹ́ tí ẹ lè dárúkọ àwọn actors tẹ̀ fíìmù pé, ah, ọ̀gbẹ́ni good o, àmọ́ ayé tí mọ̀ ń pa ẹ̀ dáadáa, wọn ì tí máa fún ní accolade tó tọ́ sí àti eléyìí tó yẹ? Ǹjẹ́ tí ẹ lè dárúkọ àwọn actors wọ̀nyí sir nínú Yorùbá industry?
Madam, irú nǹkan bẹ́ẹ̀ ó ṣe máa dárúkọ.
Ah, ẹ lè dárúkọ wọn.
Torí inú ìgbìyànjú téèyàn bá ń gbìyànjú láti grow, it's just like tọmọ kékeré bá ń gbìyànjú láti rákòrò, ó need supporting.
That's true.
Tí n bá pàdé actor tó jẹ́ ọkọ mi tá bá jọ wà lórí set, ìgbàgbọ́ mi ni pé tí n bá try láti jẹ́ kí ó ní downfall, ó máa affect èmi náà, whoever tó ń wò ó. It's just like èmi àti yín jọ ń act, it's just like what we are doing now. Tó bá kú díẹ̀ káàtó, ṣe ti yé yín, we can as well láti má jẹ́ kí audience, fans kan mọ̀.
Pé kọ̀ọ̀kan fẹ́ mẹ́.
That is it.
Ó dáa, ó dáa. Ǹjẹ́ ẹ tẹ̀lé wá sọ fún àwọn actors they encourage in the past tó dẹ̀ ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́?
Ṣáwọn tó ṣe dáadáa sí mi àbí actors encourage? I don't understand what you said.
Àwọn actors tó ẹ encourage wa tó gbà tó ṣe ń wọ industry, tó dẹ̀ jẹ́ pé nísìnyí they are doing very well, okay for themselves.
Alhamdulillah, èmi máa ń wà in supportive gan. Somebody like Ayọ̀lá àti Bọ́sọ̀yà, mo wà nínú ẹni tó máa ń encourage ẹ̀. Ó lè di lọ́la kó lákì wọn encourage òun rí o, but mo sọ categorically, ọmọ dáadáa ni. Ó dẹ̀ fẹ́ mọ̀, ṣé ti yé yín?
Ẹ dẹ̀ fẹ́ jọra náà bákanbákan.
Yeah, because àwọn kan náà làwa náà. Ìgbà táwa ń tọ́lọ́hún ní kí Field yìí sì wà. Ah, ó dàbí interview Uncle Ọláìyá Igwe tẹ̀ ṣe lórí program yìí tí mo gbọ́ little things látẹnu wọn. Ọláìyá Igwe wà náà àwọn tó máa ń command mi ní láti Ìbàdàn pé ó yá, àwọn àbúrò ẹ̀ wọ́n fẹ́ ṣe ṣiṣẹ́, yeah, go to them. Somebody like Saheed Balogun ó wà nínú ẹni tèmi kẹ́kọ̀ọ́ kan látara ẹ̀kọ́ sí méjì. Saheed Balogun tún wá wà nínú ẹni tó jẹ́ wípé then kò wálé ayé mọ́jà lórí iṣẹ́ báyìí because àpọ̀ èmi, Saheed Balogun, Yomi Fash, Fúnṣọ́ Adéolú, Ayọ̀ Badmus, Jídé Àlàbí. Ṣó ti yé yín? But frequently èmi, Yẹmi Sol, I mean Yomi Fash, Saheed Balogun, Fúnṣọ́
Adé kó tó travel.
Ó máa ń wàrà àwọn mẹ́ta ẹ̀ máa ń wàrà pàdé gan nígbà yẹn. So tí Saheed ti ń lórúkọ, ṣó ti yé yín, kó tó di pa bẹ̀rẹ̀ sí ní jọ ń tẹ̀léra wa. So tó máa pe Saheed, ayé no phone dẹni, kò sí phone. Tó máa pe Saheed fún iṣẹ́ bíi méjì bí àwọn expect ẹ̀ lábẹ́òkúta, a kì í gbé báàgì máa lọ. Máa lọ bẹ̀ wọn lọ́pṣọ̀n tó bá ti rí ẹ̀, wọ́n á ṣiṣẹ́ wọn. Ṣó ti yé yín? Wọ́n ṣàlàyé fún wọn. Táwọn náà bá dẹ̀ ti ń rí, ah, àìmọye ìgbà ọkùnrin méjì, bàbá Ọlá Ìjàdùadé wọn là American sìn.
Ìjàdù Adé.
Mo orí set kan wà tẹ́ pé Saheed náà wọ́n expect.
Lẹ́yìn bá yọ sí wọn.
Gulẹ̀. So kọ́lọ́n fọ̀run kẹ́ Uncle Yomi Ògúnmọ́lá.
Àmín.
Ó happen náà pẹ̀lú àwọn náà. So ìjọ tó bá dẹ̀ ti rí ẹ báyìí làwọn náà ti lé ẹ lápá mú, because ìgbà yẹn iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ ń rò ní iṣẹ́ back to back, back to back. Kọ́lọ́n tiẹ̀ bá mi fọ̀run kẹ́ Yomi Ògúnmọ́lá.
Ó dá, ẹ ṣé gan, mo dúpẹ́ sá. Wọ́n ní kí n béèrè pé ìjà tẹ̀ rí gbà kọrin.
Ẹ dúró o.
Sá.
Ẹ ó máa dùn mí náà tọmọ bá kọjá níbi tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀ nípa àwọn ọ̀gá ẹ̀ tí ò bá sọ nípa mi.
Yes sir. Oh yeah.
Ẹ ọ̀gá mi Délé Odùlé, ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn ò ṣe kékeré. Ara wọn ni mo ti kọ́ bí èèyàn ṣe máa ń tọ́jú owó.
Bí èèyàn ṣe máa ń tọ́jú owó. Ọ̀gá Délé Odùlé.
Ọlọ́run, ayé ìgbà yẹn náà lo Audi, ó ti pẹ́. Àwọn máa ń gba bíi 45,000, 35, 40. Àwa set àwa máa ń gba bíi 15, 7 5.
Nínú 7 5 yẹn náà lẹ́yìn ti kọ́ yín láti máa tọ́jú.
Máa sọ experience yẹn jẹ́ sọ́dílẹ̀ àbẹ́ tó bá dẹ̀ wù tẹ̀ fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n close ẹ̀.
Ah, ó yá, À ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni sà.
bọ́ sórí nǹkan mi.
Ó yá.
Inú Audi yẹn tá à ń lò yẹn, ah, kọ́lọ́n túbọ̀ bá mi kẹ́ Radélé Odùlé.
Àmín.
Kọ́lọ́n túbọ̀ bá mi kẹ́ wọn. Tó bá gba owó yẹn, bí àwọn gba ₦40,000, wọ́n ní kí n mú ₦5,000 dání, a máa fi jẹun.
Ó jẹ́ akú thirty five.
Wọ́n mú ₦20,000, wọ́n á fi síbì kan nínú mọ́tò kọ́lọ́fín. Wọ́n wá mú another 5,000, wá rí epo. Àwọn fúnra wa wá mú ₦10,000 dání. Wọ́n wá sọ fún mi pé wá, ṣó ti yé yín, Akin o? Wọ́n ní sá, kò sí nǹkan tí bá máa ṣe mi tí máa ní kó lọ mú wá, sọ pé kò sówó mọ́. Ṣe rí 20,000 yẹn? Ìgbà tèmi náà wá bẹ̀rẹ̀ tí mo máa ra first car mi, tí máa gba 15,000, èmi ò ń lo báǹkì ńgbà yẹn, máa tọ́jú owó mi, máa tọ́jú 10,000 sábẹ́ bẹ́ẹ̀dì. Tá a máa ń sọ̀rọ̀ designer, sísà yìí Balógun máa wọ designer. Ah, ìdájí ní kùtù àì, ẹ̀gbọ́n mi, tí àwọn bá máa fi bú mi, kó fi bú mi, alhamdulillahi lásìkò yìí. Máa ń wọ̀ṣọ bọ́sùkọ̀rọ̀ lọ ni. Ìdájí táwọn gbọ́dọ̀ dá wa mọ̀ ní Dùgbẹ̀. Ah, ẹ mọ mẹ̀mẹ̀.
Nìbàdàn.
Ó tún máa ní á ní label.
Ìyẹn bọ́sùkọ̀rọ̀ yẹn.
Ẹ ṣe mọ àwọn aṣọ kan wà.
Ẹ dẹ̀ máa ń lo àwọn designer gbà yẹn.
No, ẹ má kó gbà méjì papọ̀. Ìgbà tá a sì ń gúrò tójú wà lójúgun, tí kámẹ́rà gan wà lójúgun, tí ó ń ṣe àwọn ọ̀rọ̀ mi yé yín nígbà bọ̀. Síbẹ̀síbẹ̀ náà, bí a mú ní designer bíi mẹ́ta, màá fún àwọn yẹn máa lu designer ni títí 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 títí. Tọ́ba lèèyàn kọ́kọ́ ń kọ́ designer, mo kọ́ lára bọ̀bọ̀ tó gbé Saheed Balogun, ọmọ burúkú ni, ó wọ ṣége aṣọ. Ṣe ti yé yín? So all those things, Ẹ̀kọ́ ni.
Ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní kówó sábẹ́ bẹ́ẹ̀dì.
Títí tó fi pé tí mo fi ra first car mi. My first car is, mo yarí pé tòkunbọ̀ ni màá rà. Mo rà ní ₦310,000.
310.
Thousand naira. Ṣé ti eyín pọ̀tì tí gbogbo ẹ lọ. Ẹ̀kọ́ tí èèyàn bá kọ́ lára èèyàn tó bá wúlò fún yàn, kéèyàn máa fúró ń tàn bẹ́ẹ̀ kó túbọ̀ máa ṣàdúrà fún lọ́jọ́ iwájú.
Ẹ ṣé.
Many things. Ṣé how to act ni o ò lè tẹ̀lé bọ̀dá délé kó o má mọ̀ bọ́ ṣe ń act. O ò lè, kò possible. Fantastic actor. Oh, sorry to say, one of the best legend in the industry.
Yes o.
The best of the best.
Yes, we agree.
Ẹ tọ́ka sí gbòdì ó lọ. So ojú táwọn máa fi ń wà wá ń gbà yẹn ká lè grow, lèmi náà fi máa ń wo ọmọ kékeré, ọmọ tó bá dẹ̀ ń bọ̀ lẹ́yìn èèyàn, kéèyàn bẹ̀rù ẹ̀.
Ọmọ tó bá ń bọ̀ lẹ́yìn èèyàn, kéèyàn bẹ̀rù.
Àrà táwa ń dá yìí, àwọn ọmọ kan wà, oyún inú sì máa dára yẹn jù wá lọ. Ṣé ti eyín ọmọ tó mọ nǹkan tó ń ṣe, ẹ̀yìn náà máa mọ. Àtọkùnrin àtobìnrin, ẹ máa mọ. Kò possible. Èyí tí yóò dẹ̀ mọ nǹkan tó ń ṣe tẹ́ kó sí wọn wá náà ni kò sí nǹkan tó kàn yín. Wọ́n ń jà lékejì, ìyẹn ò ń ṣe crime.
Ó dáa.
So bóyá rí nìyẹn.
Ẹ ṣe gan, Uncle Akin. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín, jẹ́ tẹ̀ ti rí nǹkan kan ìdẹ́rùbà kan rí lẹ́nu iṣẹ́, yálà tẹ̀ ń ṣe, tó dẹ́rùbà yín dáhùn pé yéè, ṣé eléyìí náà lè ṣẹlẹ̀ ṣá? Mo ti ń gbọ́ ni kò ṣẹlẹ̀ sí mi rí, àmọ́ eléyìí ó ṣẹlẹ̀ sí mi rí.
Kò kí ń dẹ́rùbà mí, ọmọ líle ni mí. Mo ti gbéyàn sínú mọ́tò rí tá a jọ jẹ́ actor. Wọ́n pe bọ́ọ̀ yẹn ní Bijos. Dọ̀là ológun ló máa ń pè mí. Bá a ṣe rọ́ sáàrin àwọn aráabí nìyẹn lórí express. Wọ́n á tó 32.
Ẹ́.
Bó ṣe rí mo sọ fún yín. Tó bá ń gbọ́ program yìí, á mọ nǹkan tí mò ń sọ. Mọ́tò tí mo ní mo rà yẹn lọ́dún náà lọ́rùn wà lọ́wọ́ mi.
three hundred and ten.
Ayé ní sórí burúkú. Manual dẹ̀ ni, kò ń ṣe automatic. Mo nígbà tí mo fẹ́ dá reverse yẹn padà, mo fẹ́ dá five to reverse padà, mo láti mú clutch dání báyìí, mo dẹ̀ roll glass. Máa ń gbàdúrà pé tí mọ́tò mi ìbá àjọ kẹrẹ́ jù bẹ́ẹ̀ lọ, kò ní AC. Mo dẹ̀ máa roll glass ni. Ṣùgbọ́n Ọlọ́run ó ti ní ètò ààbò fún gbogbo wa. Kéèyàn kan náà má kàn fi òjò ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì jẹ́ ni.
Kó má tójó bọ̀ ọ́.
Ṣé mo pé ẹlòmíì ti kú gan kó tó gbúròó bọ̀?
Hey, bẹ́ẹ̀ ni o.
Ẹlòmíì ti ṣàpẹ̀sára tó ti dọ̀tí ara ẹ̀ lórí pé ó kàn ń gbọ́ pé wọ́n ń jà ní bí i like 3 miles sí. Tó yẹ pé ibi tó ti ń sáré lọ ló ti bọ́ sínú kọ́tà, ló ti tẹsẹ̀ bọ́ nǹkan tí nǹkan ti gún. Ṣé ti yẹn má yànyàn jẹ ni tèmi, mi ò ní gbà kó yànyàn jẹ. Wọ́n wá ní Akínlágídí, Akínboró, wàláì má yànyàn jẹ ni. Bọ́bọ́ yẹn ni calm down. Láì ní nǹkan kan, Ọlọ́run ọba mọ Ọlọ́run tẹ́lẹ̀ rí mi ní nǹkan kan. Mi dáhùn. Mo kàn sọ fún wèrè tó jókòó tí bí Jos tó bá sọ̀kalẹ̀ tó ṣílẹ̀kùn, Ọlọ́run tẹ́lẹ̀ rí. Ìjú mo ṣe dojú sí steering náà ni mo dẹ̀ di steering mi mú, mo dẹ̀ ti wà lórí reverse.
Àwọn 32.
Èmi fúnrara mi, mi ní sọ fún tíátà kankan ká jọ kúrò ní, wọ́n pa òkú ẹ̀ gbé nìyẹn. Mo sọ jáde fún bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn máa ṣe calm down lẹ́ẹ̀kẹta. Àkúrà tájọ wọ̀ wọ́n láàrin lórí express. Ìgbà yẹn wọ́n ti dualize express yẹn fine báyìí. Àkúrà tájọ wọ̀ wọ́n láàrin, bá ṣe ń wọ̀ wọ́n láàrin báyìí, wọ́n ti já máa yẹn bọ́lẹ̀ ẹnu white, ẹ̀jẹ̀ ti bò ó. Bẹ́ẹ̀ ni mo fẹ́ gbójú kan wá pé ah, Ọlọ́run, wọ́n mọ̀ jẹ́ òtán bí lónìí. Wọ́n mọ̀ jẹ́ òtán. 60,000 owó olówó kan sì wà tí mò ń kó lọ sábẹ́òkúta nínú dúrà báyìí. Owó olówó, èló là ń pa? Ọlọ́run kan fa àlùbáríkà sí ni, kó túbọ̀ máa fa àlùbáríkà sí. Ìyá mi, mo fi sí reverse. Mi ò fẹ́ mọ̀ bí èèyàn wà lẹ́yìn mi o. Àbẹ́yìn ò sí lẹ́yìn mi o. Èmi náà clear road ní o. Tí máa mú steering mi báyìí, tí máa lọ báyìí wá padà báyìí. Ọ̀gá òṣèré kan ni mo rí tó náà tó ń gbé mọ́tò bọ̀, director Alhaji Rasheed. Wọ́n máa ń pè wọ́n ní Rasheed Ẹnu, alias Ẹnu. Wọ́n ti kú báyìí, k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Tí mo máa turn mọ́tò mi báyìí báyìí, trailer kan ni mo kọ́kọ́ yà fún, ó jù lọ báyìí, mo jù lọ. Ẹ rò pé sinimá là ń yà ni. Mo jù lọ báyìí, tí mo máa padà máa turn padà bọ̀ báyìí, ìyá mi.
Alhaji Rasheed, turn back, turn back yẹn, bí mo ṣe fọwọ́ sí, kí lorúkọ ẹ̀ gan, yeah, glass mi tí mo rò ẹ̀, tí mo tẹ bọ́tì yẹn báyìí tó lọ́lẹ̀ báyìí, Alhaji Rasheed ẹ, ìyá mi, mo sá eré wọ other side, mo wá sá lọ lẹ́lẹ́lẹ́lẹ́.
Wọn ò dẹ̀ dàbọn bólẹ̀.
Wọ́n ń jù ibi tí wàhálà ti wá wà nìyẹn. Ọlọ́run ló ń sọ ẹ̀dá. Nígbà tá a máa sọ̀kalẹ̀, ọ̀rẹ́ mi ẹni, ah, olóògùn ní Akin. Wọ́n dẹ̀ ń yìnbọn mọ́ mọ́tò yìí gan ni, olórí burúkú ni ẹ̀. Olóògùn ní kíni? Ṣé ò rí pọ́lọ́ ló kàn mọ́? Tí bá fẹ́ fẹ́ lòun náà ń bá jáde. Kò sẹ́ni tí ò ròyìn fún un tíátà.
Ìbọn kan kò bá mọ́tò, kò bá yín.
Àánú ni, àǹtí mi. Ẹ̀ kéèyàn ńlá yẹta ẹgbẹ̀fà lára. Kán gbé odidi àgbámú ẹ, kí wọ́n máa ń pè bulletproof sí lára. Tí ó bá kú lọ́wọ́ ọ̀bọ̀n, yóò kú o.
Yóò kú.
Àánú ni o.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sir. Up next, ẹ jẹ́ ká mẹ́nu bà àwọn relationship tẹ́ ẹ ní sir. Wọ́n ní ìjà ti rí gbà kọrí tẹ́ help èèyàn láti dìde nínú industry yìí, but tó wá later turn against yín, tó wá lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, tó ṣáà dàbàrú dàbàrú gbogbo ẹ̀ ṣá, tó wá lo against yín. Ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ sí yín rí sir?
Àǹtí, èmi máa ń hùwà tèmi ni. Tó bá wù ọ́ kó máa gbẹ́ mi lẹ́sẹ̀. Tó bá wù ẹ́ kó ṣàbùrú sí mi, wàá bọ́ lọ́hùn-ún bẹ́ẹ̀. Kò ṣeé ṣe kírú ẹ̀ má sí láwùjọ térò bá pọ̀. Kò ṣeé ṣe ká má ronírúurú irú ìrìn àjò bẹ́ẹ̀. Kò possible. Ṣé ti yé yín? Ṣé mo ní àwọn ìyálọ́jà, àwọn teachers, àwọn mechanic, oríṣiríṣi iṣẹ́, kò possible sẹ́ ká má rí irú ẹ̀. Ṣùgbọ́n tó bá ń gbìyànjú ẹ̀, wàá bọ́ lọ́hùn ibẹ̀ o. Torí wípé mi lè gbàdúrà kó má dà fún yín. Mi kàn ní fẹ́ kó yàn mí jẹ ni.
Okay. Ǹjẹ́ àti ẹ̀rí gbà kọrin téèyàn kan yàn yín jẹ?
Wọ́n máa ń fẹ́ gbìyànjú ẹ̀, but mi ní yájú mi sílẹ̀.
Kíkà lùbọ́.
Torí pé tẹ bá gbọ́ pé mò ń fa wàhálà ń bẹ̀ yẹn, bóyá torí àgbàlagbà kan náà fẹ́ yàn jẹ. Ó ti ṣẹlẹ̀ many places. Bí akọni kan kàn fẹ́ máa sọ pé òun fẹ́ máa rí àwọn ìyá wa yẹn fín. Ìkan ti ṣẹlẹ̀ from Aunty Tọ́lá Ọládòkun nílé Ìṣà tó jẹ́ ìlú mi gangan. Ṣé ti yé yín? Àwọn ọmọ ìkéré. At the end of the day, àwọn ẹgbẹ́ wọn tọ̀nà ẹ̀sìn kan mi. Mo kó wọn àti Lọlá Margaret, mo kó wọn dé Ìbàdàn padà sínú mọ́tò mi pé àná. Àwa náà ń ṣiṣẹ́, à ń pẹ́ àwọn èèyàn. Tó jẹ́ ìlú mi gangan ni, kò tún wá jìnnà sí street bàbá mi. Wọ́n ti ń fa wàhálà yẹn jáde. But mo jẹ́ kó yé wọn pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ lè jẹ́, ẹ lè mú mi.
Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn sir?
Ẹ no. Kí ló ṣẹlẹ̀ ni pé a ti dé location. Wọn ò bẹ̀rẹ̀ iṣẹ́ tó ká bẹ̀rẹ̀ iṣẹ́. Okay o, kílẹ̀ tó ṣú, ẹ wá mú wa lọ síbi tá a máa sùn.
Sùn, yeah.
Nígbà tẹ́ kó wa débẹ̀, mi tiẹ̀ tí sọ̀rọ̀. Àǹtí ló sọ̀rọ̀ pé, ah, ibi tẹ́ mú wa wá yìí, ẹ ṣàánú. Nǹkan kan bọ́ bá máa sọ, ibẹ̀ mo ti jẹ́ kó mọ̀ pé, ṣé o mọ̀ pé ìlú mi ni? Street tẹ́ kó wa lọ, street bàbá mi ló wà lẹ́gbẹ̀ẹ́ bí kẹta o. Ní Sinkin, Iléṣà, lẹ́bàá Ìsoko. Ṣé ti yé yín? Mo dẹ̀ jẹ́ kó yé, mo ní, come, this is how to do it. Bí ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí Àǹtí Tọ́lá nìyẹn. Mi dẹ̀ hate kí ọmọ alágbàlagbà fín. Ìwà àgbà.
Ẹ́?
Ẹ mo múná létí ẹ̀ ni. Ó súnmọ́ mi ní, ah ah, má wá o, wàá da láàbò ara o. Ṣé tí má lọ wá o, má gbìyànjú ẹ o. Àbí ká kàn máa ṣiṣẹ́ lọ kẹlẹ́ fẹ́ gbowó lọ́wọ́ wa. Ká wá tún wá fún yín ní nǹkan tá a ní. Kẹ́yìn kan tún wá lọ rí ń fọ̀ wá pé, my dear sister, òkìkí ló kọ́kọ́ máa ń sáré pọ̀ jù
kówó tó dé.
Tó wà níbi iṣẹ́ fújì náà. Kò sí iṣẹ́ tí ò sí. Ṣé ti yé yín? Bọ́ lẹ́yìn onísùúrù lọ́lọ́run wà. Nígbà yẹn ó tọ̀nà, àwọn èèyàn tọ̀nà ẹ̀ mọ́ mi lọ́wọ́ pé a onípáǹlé ní nǹkan nǹkan, but ìjọ yẹn máa rò pé okay. Torí wípé kọ́ má fìyà jẹ lágbájá, kọ́ má rúdù ságbàlagbà, kọ́ má yàn wá jẹ, kọ́ má ṣàwọn ọmọ wa bákan lẹ fi fẹ́ sọ́dọ̀ báyìí.
Tó bá gbá ẹni ọ̀gá létí lẹ́gbẹ̀ẹ́ mi, "Sorry sir" ni màá sọ. Because ayé máa ń padà yí nǹkan padà mọ́ ẹ lọ́wọ́ ní tí kì í ṣe tiẹ̀. Bọ̀ tẹ́lẹ̀, a ò lè rọ́gà fín. Ó kọ́ mi níṣẹ́ o, kò kọ́ mi níṣẹ́, ọ̀gá mi. Ṣó ti yé yín? Àlùbáríkà ni. Àwọn táwa bí nǹkan tó ń ṣe sílẹ̀ tá à ń jẹ ni. So kẹ́nìkan wá ló ń pa àmà, wọ́n fi wèrè bí ẹni. Tó bá fi wèrè bí ẹ, kò ń ṣèmi nìkan o. Tí n bá kà wá tó bíi mẹ́rin márùn-ún tá a kì í gbà fún nǹkan yẹn o. Most of us, wọn àjọ máa ń wà lẹ́nu iṣẹ́ lásìkò ìgbà náà.
Ah, set adáru.
No, àwọn set kan, set máa wà láyé ẹ̀ bọ́, ò lè wà burúkú sí wa kó ló fẹ́ lọ gbé. So gbogbo nǹkan náà dẹ̀ máa ń rí inú fíìmù tá a máa ń ranjú ṣe gbàṣàwò yẹn. Àǹtí mi mo yọ̀ dẹ̀ jù.
Bọ̀ ẹ lè.
Tẹ bá jọ̀rẹ́ mi, ẹ máa yàn mí jẹ, ẹ ráìdì mi ṣá gan ní gbogbo ọ̀nà, ẹ máa yàn mí jẹ. Because nǹkan tí mi máa ń lé ni pé mi kì í fẹ́ kọ́ rẹ̀ bàjẹ́.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ sir. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé jẹ́ tí ṣiṣẹ́ ìdébì kan tó jẹ́ wípé ẹ wá pàdánù owó. Àwọn lára àwọn colleagues yín ti sọ̀rọ̀ nípa àwọn marketers, ìpèníjà tí wọ́n ní pẹ̀lú àwọn marketers, producers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Gbogbo ìpèníjà mi nínú iṣẹ́ yìí, ẹ má ní mi ìjẹ́ kẹ́ sọ̀rọ̀ ìdílé o. Tó bá kọwọ́ kan àdán, Ọlọ́run á fàyọ ni. Mo ti ṣe calculation, ah, alhamdulillahi rabbil alamin. Mo ti ṣe calculation ọjà rí ní Sùúrùlérè lọ́dọ̀ Epsilon. I will say it kàtó kékeré. Wọ́n ní a fẹ́ tapálí àti tapálí àdẹ̀sí account. Ìyá mi, ah, mo bọ́ síta báyìí, mo bú sẹ́kùn nínú mọ́tò. Mo dẹ̀ sunkún mi wọnú mọ́tò. Fóònù ti wà. Máa kàn ṣe pè mí nìyẹn láti Amẹ́ríkà. Ṣé mo pé kí nìyẹn máa bọ́ sí kanra? Mi ò wá kanra mọ́. Wọ́n bá máa náà sọ̀rọ̀. Kódà mo bá máa yẹn rojọ́ pẹ̀lú kíní earpiece. Títí méjèèjì bá ti ń ta, mí máa yọ̀ kan lẹ̀. Mo dẹ̀ ń drive lọ. Ìfà máa yẹn ló jẹ́ni tó ó encourage mi lórí ìrìn àjò yẹn, kò jẹ́ kí n rí nǹkan tó ṣẹlẹ̀ bí bàbàrà. Ó because at the end of the day, ní ìrọ̀lẹ́ ọjọ́ náà máa lẹ́, máa ẹ make sure pé òun fẹ́ kí n délé òun ní Basọ̀run. Kí ni mo fẹ́ lọ sí ilé yín? Mo fẹ́ kí n délé òun, mo ṣáà débẹ̀. Mo dọ́dọ̀ gate man wọn. Wọ́n ní kí n wo mọ́tò tó wà nílẹ̀, mo ní mọ́tò Mazda 626. Ní mi ì ra mọ́tò. Mr. Kimi ní kí ẹ ra mọ́tò. But ẹ bá mi béèrè price mọ́tò ẹ̀. Mo dẹ̀ béèrè price mọ́tò, mo sọ fún wọn. Wọ́n ta mọ́tò yẹn ní 750.
Nígbà yẹn lọ.
Bẹ́ẹ̀ni, 750, ìyá mi. At the end of the day, bí àwọn gbogbo àdógóje kìíní kan bẹ̀rẹ̀ kan. Ṣé ẹ fẹ́ gbọ́? Àti láàárọ̀ ọjọ́ kejì tí mo lọ bẹ̀, wọ́n ní kí bàbá yẹn kó document fún mi. Wọ́n ní 50,000 orí ẹ̀ kí n fún, kí n máa gbé mọ́tò lọ.
Wọ́n yọ 700 yẹn wọ́n.
Wọ́n fún mi mọ́tò ni.
Wọ́n wá ní kẹ́ fún 50,000.
Yeah. Wọ́n fún mi mọ́tò ni. Marketer tí mo dárúkọ fún yín pósí nígbà tí mo máa gbé dé LTV8, because a lè ṣe ká má ṣe rí LTV8 nígbà yẹn. Òní mo ní kó gba nọ́mbà sí, ó dẹ̀ tún gba nọ́mbà sí. Ẹni sọ́lọ́run wá dá mi láre. Ẹ jọ̀ọ́, ṣé mímọ̀ ṣe mi ni? Èmi ni mo wá níwà tó dáa tó ẹ̀. Many, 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 many things. Ọlọ́run kì í dójú ti ọmọ ẹ̀.
Okay. Ẹ ṣé gan, mo dúpẹ́. Now let's talk about money, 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 cheddar. Sir, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé jẹ́ tí ẹ rántí first film tẹ́ ṣe, ẹ ti sọ lẹ́ẹ̀kan yẹn, àmọ́ first film tẹ́ ṣe tó kìkì fi wá kàn, àti pé èló gangan lẹ gbà lórí iṣẹ́ yẹn?
Ah, Fọláṣadé, mo gbowó.
Okay, the same Fọláṣadé lòkìkí fi dé, tówó náà fi dé bá. Èló lẹ gbà ńgbà yẹn lọ?
Fọláṣadé ní 98 yẹn, mi mọ iye bọ̀, mo gbowó gidi. Torí àfa mo yarí pé nǹkan tó máa gbà rẹ̀.
Okay, ẹ
Because lead role ni. Tán bá kọ tí gbogbo scene movie yẹn bá jẹ́ 70, màá ṣe 53.
53. Ṣé ti yín? Mo tún wá gba owó fún ìpolówó ẹ̀, ìpolówó tá a máa ń lọ ṣe káàkiri ṣe gbà yẹn.
Marketing.
Yeah, mo gba 180,000 lọ́dún náà lọ.
Ní 1990. Wow, that's.
Wọ́n san kélekèle fún mi ni o. A máa ń gbowó lórí ìpolówó. Ẹ mo ń lọ Ìlọrin, àṣìlọrin mọ́ ìgbà Àkúrẹ́ àwo. Ẹni yẹn ló tún gbé mọ́tò lẹ̀ tí driver ń gbé mi àti Bàbá Sùwé kiri. Kọ́ ló ń fọ̀rùn kẹ́ Bàbá Sùwé. Mo bá wó.
Ó dáa, wọ́n ní kí n tún béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ tí ẹ rántí project kan tẹ́ fẹ́ ṣe tó wọ̀ ẹ́ pọ̀ gan-an, tẹ́yìn gan wò pé, ah, tí wọ́n fi lè rí project yìí ṣe, ayé agbọ̀run àmọ́, but at the end of the day, project yẹn ò bọ́ sí, èló gángan lẹ pàdánù?
No, mi ì tí ì ṣe, mo ní lọ́kàn mi, mo dẹ̀ ń gbàládùra lójoojúmọ́.
Ok, project wo nìyẹn, sir?
Ah, èmi náà fẹ́ gbìyànjú sinimá ni.
Ok, ẹ fẹ́ gbìyànjú sinimá.
Bọ̀ kọ́lọ́n kó dé gbìyànjú yẹn ládé.
Àmín, Ọlọ́run á ṣe é. Wọ́n ní kí n tún wá béèrè lọ́wọ́ yín pé ẹ̀yin gẹ́gẹ́ bí òṣèré, ẹ ti wà lẹ́nu iṣẹ́ yìí for a very long time. Kí lẹ máa rò pé ó jẹ́ ìdí kan pàtó tó fi mú káwọn àgbà òṣèré wa kí wọ́n máa suffer lẹ́nu iṣẹ́, kówó má fi bẹ́ẹ̀ sí lọ́wọ́ wọn bíi ti tẹ́lẹ̀?
Ṣe rí àwa náà ká jọmọ wọn. Mi ò mọ̀ bí mo ṣe fẹ́ analyse ẹ ní Yorùbá, màá bọ̀ máa gbìyànjú àti sọ. Ṣe rí OT street, as in street, tó bá jẹ́ ọmọ street, tọ́lọ́run wá fi fẹ́ táwọn èèyàn lọ́kàn. Ṣé mo kúgbà táwọn grow, tíátà nígbà náà, wọ́n fi gbogbo ara gbà á.
Lóòótọ́.
Wọ́n fi gbogbo ara gbà á. Until tí ọ̀gá Arómirẹ́, kọ́lọ́run kó fọ̀run kẹ́ wọn.
Àmín.
Ọ̀gá Àlàdé Arómirẹ́, tẹ́lẹ̀ mo tẹ̀lé àwọn náà rè. Tó wá di pé fídíò àgbéléwò yẹn ń jáde. Ṣùgbọ́n tí kálukú náà lè ṣe, a lọ sí mìíràn, lọ bá wọn ṣiṣẹ́, a lọ sí Èkìtì, lọ sí Iléṣà, Àkúrẹ́, lọ káàkiri. Èrò dẹ̀ ti pọ̀. Àgbàlagbà náà ń gbà yẹn náà tó sì jẹ́ kí lorúkọ ẹ̀ náà mo lè kà. Àwọn set kan àti pé mo lè kà ń gbà yẹn látòrí tó jẹ́ àwọn tó wà níwájú tiwa, látòrí Báyínká Ògògó, Délé Odúlé, Yẹmí Ṣọládé, Ọláìyá Igwe.
Àìná Gold.
No, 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 no.
Later làwọn ṣẹ̀ dé.
Later. Tó máa ọ̀gá ẹ̀gbọ́n mi ni, ọ̀rẹ́ mi ni. Wọn ò ní sọ pé ọ̀gá làwọn jẹ́ sí mi. Yeah, gbogbo ẹnu ni mo fi sọ. But he's a very lovable person. That's the truth. That's the bitter truth.
That's true though, actually.
Ṣó ti yé yín?
Tàbá calculate.
Yeah, màá gbogbo ẹnu ni màá fi sọ. Ṣó ti yé yín? But èèyàn ni, kì í ṣe àfíà jẹ má fi ayó. Èèyàn gidi ni. Later later ló join wọn. Even Fúnṣọ́ Ẹ Fúnṣọ́ tó heavy láàrin tiwa náà nígbà yẹn, wọ́n ṣe máa ń categorize ẹ̀ mọ́ wọn Sí ṣé mo àwọn first ti pé a fẹ́ ṣe bàbá, wọ́n sì máa ń gbé Fúnṣọ́ wọlé, wọ́n máa ń gbé Ayọ̀ Badmus wọlé.
Fúnṣọ́ Adélú. Sí later later.
Ṣé àwọn Ayọ̀ Badmus, Fúnṣọ́, mo kà á má wá, wọ́n sì máa ń gbà àwọn yẹn wọlé. Ṣé ti yé yín? Kádàlè, there's one ẹ̀gbọ́n wa kan, Uncle Deji, wọ́n wà ní Dublin. Yeah, so Uncle Deji, category kan náà ni nígbà yẹn. Then àwọn kan wá wà ní set wọn náà tó ń súnmọ́ra wọn, táwọn máa ń ṣe bàbá tó kàn já àwọn bàbá when it comes to village setup, like Bọ̀dá Gani Nọ́fì Alápinni. Gbogbo ẹnu máa bú wọn lórí ètò. Yeah, ẹ̀gbọ́n mi dáadáa ni. Kódà eléré pa mi ni wọ́n. Yeah. So set tí wọ́n yẹn náà, they are all together.
It's okay.
Ó ṣe é kà ní gbogbo ìgbà yẹn.
So then àwọn èèyàn ò fi tara, àwọn èèyàn kàn máa ń enjoy movie wa ni. People are not really, wọn kì í celebrate wa with a gift lọ títí. Nígbà yẹn, the few people ló ń gba gift. Nítorí wípé gbogbo bá ṣe ń sọ pé ok, iṣẹ́ tí wọ́n náà ń sìn pé ok, mò ń jáde, mo fẹ́ gba 300 per day, mo fẹ́ gba 350, mo fẹ́ gba 500 per day. Màámi, tó bá gba 500 per day, tó lọ lo 2 days síbi kan, tán fún ẹ ní ₦1 million, 1 million ò lè gbé ẹ lóṣù kan.
As an actor.
Tó o bá gbíṣẹ́ mi, àánú Ọlọ́run gbọ́dọ̀ kún àti ìbùkún ẹ̀. Ni mo fi kọ́kọ́ lọ sórí street. Ó dìgbà míì, látara ọ̀rẹ́, látara ojúlùmọ̀, látara olólùfẹ́. Ṣé you understand? People ma, àwọn èèyàn máa ń bless wa.
Ó dá, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ ṣe rántí mistake kan tàbí méjì tẹ́ ṣe nígbà tí ẹ̀ ń grow into the industry, tẹ́ ṣẹ̀ ń bọ̀, torúkọ ti dé, tẹ́ wà in your prime, táwọn èèyàn ti mọ̀ yín dáadáa, tó owó náà dẹ̀ ti wà lápò? Financial mistake ni o, tó jẹ́ wípé ẹ lọ kówó síbì kan àbí sórí nǹkan kan tí ò wá padà work out bẹ́ẹ̀ ṣe fẹ́. Ǹjẹ́ a ti rí ẹ ti rí irú situation bẹ́ẹ̀ yẹn rí sá?
Ó máa wáyé, ó máa wáyé, bọ̀ kò ń ṣe pé mo kó sórí movie.
Nǹkan kan.
Bí kí àwọn lóun fẹ́ roof lẹ́sìn látara ẹ̀gbọ́n mi, padà kó sọ́wọ́ oníjìbìtì kan. Páànù tán kó wá fún mi nígbà yẹn ń ṣe páànù gidi. Mo wá sọ fọ́lọ́run pé kí lè tó pé àsìkò báyìí, mo fẹ́ ìyípadà lé lórí. Ọlọ́run dẹ̀ ṣe. Wàláhì, Ọlọ́run ṣe.
Ó dáa. Alright sir, ẹ ṣé gan, mo dúpẹ́ sir. Wọ́n ní ìjẹ́ àti ẹ̀rí, ẹ jẹ́ ká mẹ́nu bà personal life yín díẹ̀, pa family life and all that. Ó ní kí n béèrè lọ́wọ́ yín pé ìjà àti rí gbàkọ̀rí tí acting career yín, fíìmù tẹ̀ yàn láyò, iṣẹ́ tẹ̀ yàn láyò, tó máa affect ilé, táwọn mummy tó wà nílé tó máa ń sọ pé, "Ah, ọmọkùnrin yìí, ó tún ti lọ, ó tún ti lọ, ó tún ti fi wálẹ̀ sínú ilé"? Jẹ́ irú nǹkan báyìí tẹ̀ máa ń ṣẹlẹ̀ láàárín?
Wọn ò ní lè sọ because wọ́n bá mi ń bẹ̀ ni.
Wọ́n bá yín lẹ́nu iṣẹ́ yẹn ni.
Ibi iṣẹ́ ni mo ti fẹ́ wọn. Mi ò bá dẹ̀ lọ bá wọn, mo ṣe rówó jẹ. Wọn ò ní lè sọ. Tọ́n bá ń sọ, wọ́n máa sọ sínú ni. Wọ́n máa sọ sínú ni. Ẹ ti jáde látàárọ̀ ǹsìn, ẹ̀yin fúnra yín. Ẹ jọ ṣé ibi eré lẹ wà?
No.
Ẹ wà lẹ́nu iṣẹ́.
Yes sir.
Yeah, tó bá máa fẹ́ sin lówó, ẹ lè dáná. Àbẹ́ lè dáná?
Ah, rárá.
Ká tẹ̀ sọ pé ẹ̀yin obìnrin yẹn like jewelries, ẹ like oúnjẹ, ẹ like aṣọ, ẹ like bàtà. Ẹ rà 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 rà, ẹ sì máa rántí ọmọ. Ẹ rà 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 rà, ẹ rí nǹkan kan tẹ́ ra wọlé bí oúnjẹ tọkọ náà jẹ látara ẹ̀.
Ó dà sà. Wọ́n ní ṣé fíìmù tẹ òkìkí yìí, ọ̀rọ̀ òkìkí, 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 ǹjẹ́ ó tẹ̀ máa affect relationship, ṣó máa affect marriage, ẹ̀yin gẹ́gẹ́ bí star?
Ṣe rí nínú ìrìn àjò láyé, kò ń ṣe pé èèyàn kan mọ̀ ọ́ ṣe o, but Ọlọ́run ló máa ń kọ́ ẹ̀dá mọ̀ ọ́ ṣe. Iṣẹ́ ọ̀tọ̀, relationship inú ilé ọ̀tọ̀. Ṣé wàá rí relationship inú ilé tá à ń sọ yìí, Ọlọ́run ló máa ń dúró tẹ̀dá, ló ń kọ́ ẹ̀dá mọ̀ ọ́ ṣe. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe o, ìyá mi, ẹ̀rù Ọlọ́run. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe. So ibi tọ́lọ́run bá fẹ́ gbé ka, ibi tó fẹ́ kọ́lọ́run bá gbé ka, tọ́lọ́run bá ti bẹ́ẹ̀ gbé ka, mashallah, alhamdulilayi. Tó bá kù díẹ̀ káàtó, gbìyànjú kọ́lọ́run bá gbé débi dé.
Kò sí bí kankan méjèèjì ṣe ń takora wọn.
Uh-uh, ẹ má ṣe mistake o. Nǹkan tí mò ń tà láti sọ fún yín ni pé tí n bá jáde nínú ilé, tẹ́ ẹ mọ̀ pé bí iṣẹ́ ni mo lọ, ẹ lè bú mi náà tí tẹ́ bá jẹ́ ìyàwó mi. Tí n bá dẹ̀ dé, mo dé náà nìyẹn.
Ó dáa.
Ṣẹ́yìn àti mummy ti ń lọ ní inú mọ́tò rẹ̀, tẹ́ ń drive around, tẹ́ fẹ́ lọ relax àbí tẹ́ fẹ́ lọ chill níbì kan, táwọn fans yìí dé tọrọ wá tó ní, "Oh, my favourite celebrity," tó bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò, ya fọ́tò, lẹ́ bá gbàgbé mummy ni mummy bá bínú lọ lé. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn sà.
A gbọ́dọ̀ gbàgbé mummy. Ọlọ́run ní jórí wa ó burú o.
Orí wo ní burú lóòótọ́.
Wọ́n ní máa ya fọ́tò gbàgbé ìyàwó.
Mo kàn ní example ni o, example.
Máa kọ́kọ́ sọ fún pé come. Mo mọ̀ pé orúkọ yẹn, èmi nìkan kan mo ní. Àwọn tó dẹ̀ ń jẹ́ máa jẹ́rìí. Bí a kò jókòó nu mọ́tò tàbí kò fa ọmọ ẹ̀ dání sẹ́gbẹ̀ẹ́. I need to attend to them. Ẹ ti understand? That respect ìyẹn àkọ́kọ́ fún yàn náà. Tóbìnrin bá wá ti torí ẹ̀ tó lòun bínú lọ, obìnrin yẹn ò fẹ́ràn iṣẹ́ tó ń ṣe.
Okay. But since we are in the spirit of this particular question, kí ni craziest thing tí fan kan ever ṣe fún yín?
Ó ṣe ibi tó burú jù, wọ́n ti gbá mi létí ní Saudi rí.
Fan wọ́n gbá yín létí ní Saudi?
Ó kàn fẹ́, ó fẹ́ kí mi pé, "Ah, lágbájá rè é." Ẹ̀wọ̀n kan sọ white la máa fi ń pa kájà. Ọwọ́ wèrè brush mi wálẹ̀ báyìí. Bọ̀ mo mọ̀ pé kò lè mọ́ mọ́. Yóò ti yé yín, wọ́n ti fa aṣọ báyìí.
Wọ́n dá yín mọ̀ ní Saudi.
Ah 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 ah, ìyá mi tọ́, alihamudulilayi.
Alihamdulilayi.
Ọlọ́run ló lágbèéga, àgbéga náà kọ́ lọ́ọ́ má bàjẹ́.
Yàtọ̀ sí yẹn kọ́ sá?
No, anywhere náà wọ́n máa ń dìde mọ́ wa náà ni pé àwọn fẹ́ ṣe bíi
Okay, all right sir, all right sir. Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ǹjẹ́ tẹ̀ ní any personal regret, jẹ́ ìkọ̀kọ̀ wà tẹ̀ fi wish pé, ah, tó bá fún yín ní àǹfààní láti padà sẹ́yìn láti correct, ẹ máa tún ṣe, ẹ máa tún rìn?
Pé tí àyè bá wà láti lọ correct
Correct nǹkan, yeah, exactly.
Màá kàwé sí ni.
Ẹ máa kàwé sí i.
Nǹkan ń sìn ṣe mọ́, ẹ̀kọ́ lòun fẹ́ràn ọmọdé, ọmọdé ò fẹ́ràn òun. Wọ́n sọ pé tí má ti ṣe lé, tí má ti ṣe lé, àmúkè ìdarí. Tó bá dọjọ́ iwájú, tí nǹkan yẹn bá reflect little bit, tó bá jẹ́ ẹni tó ní làákàyè, á ronú nípa ẹ̀. Tí á ó dẹ̀ kí n ṣe kíní ìjọba yìí lọ, but ju gbogbo ẹ lọ, àyè ọpẹ́ yọ.
Ó dà sà, wọ́n ní tó bá fún yín láǹfààní láti yí nǹkan mẹ́ta padà nínú industry wa yìí, kí ni nǹkan tẹ́ máa yí padà àti pé kí nìdí?
Màá kọ́kọ́ ní àwọn tó jẹ́ bí àwọn bàbá wa tó ń jíṣẹ́ jìyà ẹ̀, kọ́ kọ́kọ́ bá mi jẹ́ kátẹ́gùn gidi fẹ́ sí wọn. Kátẹ́gùn gidi bá fẹ́ sí wọn, ṣẹ́ni kò sí bátẹ́gùn ṣe lè fẹ́ síyàn tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè blow fan tó, ẹni tó sì máa múnú á mú o. Torí pé ẹni tó fẹ́ ṣèyàn lóore tó wá wò sùn tó ní òkè o, every year gbogbo àwọn bàbá bàbá tó wà nínú iṣẹ́ tíátà ní industry, ẹ máa bá wọn fún ní 3 3 million naira.
Every year.
Kò lè ràn nǹkan kan, kò lè jí òkú dìde, kò ní ká láàárẹ̀ sàn, but oore ni.
Èèyàn á sì gbìyànjú náà.
That is it. Á jẹ́ tẹ́wọ́gbà, wọ́n á dẹ̀ máa mọ̀ pé ókè o, nǹkan tí màá kọ́kọ́ gbà ládùúrà pé kán bá mi ṣe nìyẹn. Ẹ jọ báwọn bàbá bàbá yẹn kó tiẹ̀ jọ dún láàrin ọdún kan sẹ́ẹ̀ kọ́kàn nìkan máa fún wọn ní 3 3 million naira, àti tó yìí ń ṣiṣẹ́ o, àti tí ò ṣiṣẹ́ mọ́ o, àti tó ti dàgbà o, àti tó wà nílé o, kọ́kàn máa bá wa fún wọn ní three million naira.
Ta ni ó wà máa fún wọn 3 3 million naira?
Ìlú yìí lè ṣe. Ìlú yìí lè ṣe.
Ó dà, number two.
But Ọlọ́run á túbọ̀ bá wa tún ṣe.
Àbí number two nǹkan tẹ̀ máa ṣe?
Because ṣe mọ̀ pé àwọn fans tó ń fún wa ní mọ́tò 10 million, mọ́tò 20 million, mọ́tò 15 million, èèyàn kan single-handedly tó ń dash wa ní nǹkan bẹ́ẹ̀, àbáwọn tó jẹ́ wípé tó bá pàdé wa, "This is Akin Ọláìyá, oh, ẹ máa yìí lọ." Lẹ́yìn tí a bá wọn ya fọ́tò tán, "Ẹ jọ fún mi details yín." Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ìyá mi. So tá a bá wá rí odidi, sorry, káró odidi ìlú tó ní wàrà, tó ní gbogbo nǹkan, ah, màámi, wọ́n lè ṣe.
Ó dá.
Wọ́n fi wá sọ́kàn ni.
It's okay.
Kọ́lọ́mbà àdékùn fi wá sọ́kàn.
Àmín o, àrùn là ń gbà ládùúrà.
Wọ́n bá fẹ́ bọ́ táǹsì náà, àwa iná náà máa ń pè. Ẹ wá pariwo, àwọn èèyàn wa máa ń bù wá. Ẹ jọ, kí ni fault wa? Because ibi tí nǹkan ti ń ṣe àwa náà, ẹ̀ mọ̀, gbogbo wa lájọ ní ìdòwò. Wèrè èèyàn náà máa ní kó wá tò, kó wá gbowó, tá lóun ò fẹ́ o. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́hún. So ọ̀rọ̀ wọn ò kàn ṣe ń máa ń dá sí ni, because ẹni tí bá ti ṣẹlẹ̀, àwọn náà máa face. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń lù ú sìn, tá a bá ń ṣe tiwa, wọ́n á máa ní ṣe lè yajú lẹ̀, ṣe lẹ̀ ṣe ẹ̀yin náà lẹ́dẹ̀ ń bàjẹ́. Why us? Kí ló dé tó já wa? Kí ló dé tó já wa? Ọba ìlú wà ń bẹ́ẹ̀ pé o, àwọn ìyálóde, ìyálọ́jà wà ń bẹ́ẹ̀ pé wọ́n o, àwọn olóyè ìlú wà ń bẹ́ẹ̀ bú wọn o. Why is it like pé àwa nínú first? So, but ju gbogbo ẹ lọ, Ọlọ́run á bá wa kó yọ, Ọlọ́run á dẹ̀ tún wọn ṣe.
Ọ̀dà Number three, ẹyọ kan lẹ ṣe sọ fún wa yẹn o. Number three, sir.
Lórí òwò.
Ah, nǹkan tẹ́ máa change ni nínú iná industry. Ẹni ká fẹ́fẹ́ kó kọ́kọ́ fẹ́ sí àwọn àgbàlagbà. Number one. Number two, kẹ́ lè mọ̀ pé mo bá yín lọ.
Number two, generally, kán jọ tàbárí èèyàn tó bá kọ́ cinemas tó pọ̀ that we can go back to where we start from, láti lè máa lọ máa show movies wa. Bàbá wa show movies ẹ tán, kò ní channel ẹnìkan lóko tó ti fẹ́ present ẹ.
All right, number three, sir.
Number three, kí rọrùn tún lè bá ẹgbẹ́ òṣèré ẹgbẹ́ wa.
All right, sir. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you so much, sir. Ẹ sir, a ní segment kan lórí ètò wa, versus la máa ń pè é. Mo máa fún yín ní orúkọ òṣèré ọkùnrin méjì àti orúkọ òṣèré obìnrin méjì. Then ẹ máa sọ nǹkan tẹ́ mọ̀ nípa wọn, yálà close relationship yín pẹ̀lú wọn ni, tàbí bẹ́ẹ̀ ṣe fẹ́ fún wọn lẹ́sẹ̀ẹ́ sí ni, àbí personal criticism kan tẹ́ fẹ́ fún wọn tàbí kejì.
Mo ṣe lè bú wọn.
Bẹ́ẹ̀ ṣe ah.
Mo ṣe lè sọ̀rọ̀ wọn ní dáadáa àti láburú.
Oh my God, oh my God.
Màá sọ ẹ dárúkọ wọn.
Àyè gbà yín, sà. Ní ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọkùnrin. Ní abala àwọn ọkùnrin, ẹ jẹ́ ká ṣe ẹ mẹ́nubà daddy kan lẹ́ẹ̀kan yẹn láàrin interview wa, láàrin ọ̀rọ̀ wa. Ẹ sọ.
Àwọn méjì ni mo mẹ́nu bà o.
Ok, àwọn méjì.
Ọláìyá Igwe àti Alápìnni.
Ah, ẹ ṣe rí, àwọn ti ṣáájú mi, àwọn ti fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi báyìí torí Ọlọ́run ẹ̀yà.
Mi gbaṣẹ́ lọ́wọ́ yín.
Ó yẹ, jẹ́ ká mú àwọn méjèèjì bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà sà. Ẹ jẹ́ ká mú bàbá Alápinni Òòṣà àti Ọláìyá Igwe. Kí lẹ lè sọ nípa àwọn òṣèrékùnrin takuntakun méjì yìí? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Alápinni Òòṣà lálákọ̀ọ́kọ́.
Tọ́ ṣe rí Àpínní Òòṣà, mo ti love man yẹn tó pẹ́. Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ yín ni wọ́n.
Ojú mi lọ o, ọ̀gá mi ni o, but ọ̀rẹ́ mi ni tí mo máa ń ní confidence nínú ẹ̀ láti bá sọ̀rọ̀ tí nǹkan máa ń ṣe mí. Tàbájọ wà ń bì kan, arákùnrin, kí lẹ rí sọ̀rọ̀ yìí, ẹ mọ̀, a dẹ̀ tún máa ń jà.
Ẹ máa já.
Ẹ because olórúkọ kan náà là ń jẹ́. Ganiyu náà ń jẹ́. Ganiyu ni mò ń jẹ́. September ni wọ́n, September lèmi náà. Ṣe rí pé so at the end of the day, àbúrò wa yọ̀ọ́ ilé náà máa lè ní ọgbà òṣì wọn náà lè kóra yín sí ní bá yín lọ tẹ́yìn sí àdáàdó sí kiri yẹn. But mo ti love bàbá yẹn láti ayé mìíràn. Mo ti love ẹ̀ ó títí dọ̀la, mo ṣe nífẹ̀ẹ́.
Wọ́n ní bàbá Alápinni strict, wọ́n dẹ̀ wọ́n strict bákanbákan, ṣé lóòótọ́ ni?
Ayé náà ló máa ń kẹ́sìn lóró, but ìhà tó kọ sí èmi, Abdulganiyu, olórúkọ jọ ni wá, ó máa ń ṣe dáadáa sí mi ní pé kò kéré mi rí, kò sọ pé bákan, kò rí mi rí, kò gbàdúrà kí n wálẹ̀. So èmi náà ò lè gbàdúrà burú sí wọn. Èèyàn dáadáa ní sí mi.
Ó dá ní ti bàbá wa Ọláìyá Igwe.
Ah, bọ̀dá yẹn.
Respectfully.
Bọ̀dá Lukú.
Àgbà tíátà, kí lẹ lè sọ nípa wọn sá?
Bọ̀dá Lukú man.
Olóyèdè ẹ̀fọ́ Olóyèdè.
Yàyàyàyà, tó àwọn ajú mi ló máa dùn, a máa búra wa ní ta búra wa, àbúrò òsì máa ẹ̀gbọ́n òsì, kí lẹ fẹ́, kí ló ṣe yín, èmi ni kókó bá yín ni.
A máa jọ fà á, máa drag ẹ̀ délẹ̀ ni. So àwọn tí mo máa ń wà pẹ̀lú, tínú mi máa ń dùn ni. A ti jọ fèsì ara wa pẹ̀lú jàre tí mo ní máa fàgà mọ́ ọ lórí. Ó dẹ̀ pa mí, bóyá yàrá ìlú wa máa wù ẹ́. Bí tá máa parí ẹ̀ sí nìyẹn. Ọlọ́run jẹ́ kéèyàn rí èèyàn bá tó. Because nígbà tèmi ń grow, táwa náà ń forúkọ wúlò, ó wà nínú ẹni tó máa ń control mi pé àwọn àbúrò ẹ fẹ́ ṣiṣẹ́ l'Abẹ́òkúta, mo dẹ̀ fẹ́ kó dá wọn lóhùn. Iye tó má dẹ̀ kó lè wà lọ́wọ́ ni. So wọ́n wà níbẹ̀. Ṣé ti yé yín? Kò sẹ́ni tí ò ní kọ̀kọ̀, kò sẹ́ni tí ò ní skeleton. Àwọn ọmọ tèmi, mi ò mọ tiwọn, but they are good in the industry. Wọ́n ń ṣe dáadáa. Kọ́lọ́n tún jọ àwọn méjèèjì tí mo dárúkọ yẹn, kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn.
Àmín, àmín, àmín. Ó dá ní ti abala àwọn obìnrin, a jẹ́ ká mẹ́nu bà àwọn beautiful ladies, Àǹtí Ìyábọ̀ Òjó àti Àǹtí Tóyìn Abraham.
Kọ́lọ́n bá mi ṣe dáadáa fún wọn.
Kí lẹ lè sọ nípa àwọn òṣèrébìnrin wọ̀nyí? Àǹtí Ìyábọ̀ lákọ̀ọ́kọ́.
Ṣe rí Ìyábọ̀ Òjó? Mo máa jù lọ o lọ́jọ́ orí o, but ọ̀rẹ́ mi ni. Honestly, ìgbà kan wà tó jẹ́ wípé tí n bá parí iṣẹ́ ní Kòròdú, ìdá o ló ń ṣiṣẹ́ o, òun kọ́ o. Mo máa ń Ìyábọ̀ wà nínú ẹni tí máa drive lọ ilé ẹ̀, tí máa ń sùn lọ́dọ̀ ẹ̀. Gbogbo báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ èèyàn láburú tó, kò fìbì kankan ṣaburú sí èmi. Ṣé ti yé yín? Ó dẹ̀ máa ń ṣe dáadáa sí mi. Mo dẹ̀ lè ka iye actress tó jẹ́ pé wọ́n jọ ń kóra wọn kiri then, kò kankan mí, àárín ara wọn nìyẹn. But to me, Ìyábọ̀ Òjó ṣe dáadáa pẹ̀lú mi. Ó dùn mí pé mi ò lè lọ. Ó lọ bọ́ sásìkò travelling kan nígbà tó ń ṣe ìyàwó fọ́mọ ẹ̀. Ó dìídì pè mí ni, yàtọ̀ tó gbó send voice note. Ṣé o mọ̀ pé àwọn ọmọ ẹ̀ lágbájá fẹ́ ṣe ìgbéyàwó mẹ́? Ṣe rí rapport tó máa ń wà láàrin wa when we are together, bá ṣe jọ máa ń ṣe ló ṣe máa ń bà mí lẹ́rù tí ọ̀pọ̀lọpọ̀ bá ń jà, tí wọ́n máa ń túra wọn láṣìírí síta. Ìyábọ̀ has never kò turn mi down rí. Honestly, ó ti wá ṣiṣẹ́ n'Ìbàdàn rí, kò ń ṣèmi ni mo níṣẹ́ ẹ̀. Tàjọ wà, tàjọ ríra wa, tàjọ ń ṣeré pa. Ṣé you understand? Ó ti pè mí ṣiṣẹ́ rí. Iṣẹ́ kan wà, iṣẹ́ Ìyábọ̀ nù, Omidan. Tí máa wo iye àtà ti ya Omidan, àti tó bẹ́ẹ̀ bí, àti tó bẹ́ẹ̀ bí, àti lé ní 20, 23 years. Tí ò bá tó 25. Lead role ni mo ṣe nínú ẹ̀. Òun àtọ̀rẹ́ ẹ̀ Muka. Muka náà ló ṣọ̀rẹ́ mi nínú movie.
Mukari.
Yeah. So ọmọ dáadáa ni sí mi. Likewise, tí wọ́n bá béèrè ọ̀rọ̀ mi lọ́wọ́ ẹlòmíì náà ń ta, àní Akin wo ni? Akin tó burú yẹn, Akin tó bàjẹ́ yẹn. Mo dẹ̀ lè má ṣe nǹkan kan fún rí o. Ṣó ti yé yín? But Ìyábọ̀ to me, ah, relationship tàjọ ní láti ilẹ̀, kò sọ orí ẹ̀ burú rí, mi ì sọ pé orí ẹ̀ ò darí. Honestly.
Ó dáa.
When it comes to Tóyìn, ah, mo ti mọ Tóyìn from Ìbàdàn. Torí mi, Ìbàdàn lèmi náà base. Mo tún mọ Tóyìn through Saheed Balogun. Yeah, because then gbogbo ìgbà tí gbogbo wa jọ máa ń wà, tá máa ń ṣiṣẹ́ papọ̀, kódà Tóyìn ò yájú sí mi rí. Kò yájú sí mi rí. Tóyìn tún wá wà nínú ẹnìkan tó jẹ́ wípé kò tí ì máa ṣẹlẹ̀ ń sìn o. Àti ìríra nowadays, but tó bá rí mi tẹ́lẹ̀, Tóyìn á fi kíkí sọ ẹ́ lẹ́nu látọ̀ọ̀kan.
Funny woman.
Tó bá lóòní down, Ó máa fi kíkí sọ ẹ lẹ́nu. Kò dẹ̀ kí n jọra ẹ̀ lójú, torí kò jọra ẹ̀ lójú sí mi rí. Ọlọ́run tó wá ṣe é, brọ́dà mi, ọ̀rẹ́ mi, àbúrò mi ló tún padà wá fẹ́. Alhamdulillahi. Kọ́lá tó tún wá jẹ́ ìyàwó ẹ̀, tó jẹ́ ọkọ ẹ̀ rádà, Kọ́lá Ajéyẹmí, blood ni. Tó bá ní blood, ẹ̀jẹ̀, ọmọ tá a jọ láìka wa up till now.
Ṣé bọ̀dà Saheed ló máa ti Tóyìn wọ industry?
No, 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 I'm not saying that.
Oh, okay.
Ṣé mo wàá mọ̀ èèyàn kan
Through èèyàn kan.
Ó lè wọ àtàwọn actors gbogbo ẹ̀ lè mọ́ra lẹ́ẹ̀kan náà.
That's true. That's true.
Ṣó ti yé yín?
Yeah.
So ẹni tó jẹ́ kémi àti mú tí Ìyábọ̀ tún súnmọ́ra jù, mú kàtàn ni. Ṣó ti yé yín? Then kí lorúkọ ẹ̀ tó gbé lọ́dọ̀ ẹ̀ ń gbà yẹn, Lizzy Da Silva.
Ooh, àǹtí Egun.
Tó wà ní London sí. So gbogbo nǹkan yẹn ó wọnú ara wọn. Ó dàbí kéèyàn máa sọ̀rọ̀ Sule Alao Malaika nsìn. Sule Alao Malaika, Saheed Balogun, èmi, gbogbo Bisgẹ.
Àǹtí Ẹniọlá Badmus.
Àjọgbérí lébùté Mẹ́ta.
Eh?
Yeah.
Ìtàn rèé o.
Sule Alao Malaika Àjọ mo gbénú ilé ẹ̀ rí.
àti ìrírí.
So ìbágbépọ̀ èèyàn, kò sẹ́ni tèmi ò lè bá ṣe. Ọ̀rọ̀ tó bá lò rí mi náà, màá máa wo ẹ náà.
Ó dáa. Ẹ ṣé gan, mo dúpẹ́, sir. That is that about Versus. Pew pew pew. You're welcome.
Mo kí everybody nínú ilé tá a wà yìí. Olóòtú ni, olùdarí ni, àwọn tó di ẹ̀rọ mú ni, àwọn olùkàwé ni. Kọ́lọ́run ọba ọlọ́jọ́ òní kó bá mi túbọ̀ dúró tì yín.
Àmín.
Ẹ máa mọ̀ ṣe ni o.
Àmín o.
Kọlùkọlù ayé ò ní kọlù yín.
Àmín.
Kò ní kọlù yín, kò ní kọlù ọmọ yín.
Àmín.
Iṣẹ́ yín ò wá ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín.
Wọlá gbólóhùn kalimatu sàádà, wọlá láhùlà wọlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, ọmọ mi, torí pé àwọn ọmọ àfarabí náà pọ̀ níta tó jẹ́ ọmọ èèyàn. Tọ́ Ọlọ́run á bá mi dúró tì yín.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín lórí ètò tá a wà yìí.
African A-list. Ẹ bá wa wò ó, ẹ bá like, ẹ bá mu sí ẹ.
African A-list. Ẹ bá fẹ́ mọ̀ nípa àwa òṣèré much, in fact, ó yàtọ̀ sí kòbórajà.
Kò yàtọ̀ sí kòbórajà.
Kòbórajà tí mo mìn ní wípé kàtìkàtì. Ó yàtọ̀ sí kẹ̀kẹ́ máa wo program kó má tiẹ̀. Ẹ kàn wò ó. Ṣé ti yé yín? Mi fúnra mi ń wo àwọn tó jẹ́ ọ̀gá mi, akẹgbẹ́ mi, ẹni tó jẹ́ àwọn kọ́mì náà sẹ́mi náà, mò ń wò wọ́n, inú mi dẹ̀ ń dùn lórí ètò yìí. Now, ẹ wò wá o.
Ẹ wò wá lórí Africa A-list O.
Kẹ́ tún tún wá o. Àìsàn ọmọ burúkú o. Africa Iris Kò gbọ́dọ̀ kú o.
A-list. Ah, yes o.
Ó gbọ́dọ̀ gbòòrò sí ni.
Amen.
Bó ṣe máa gbòòrò náà ní kẹ́yìn fans máa bá kẹ́ máa bá wò, kẹ́ máa channel yẹn, kẹ́ máa jù sí, kẹ́ máa wò channel yẹn, kẹ́ máa jù sí, kẹ́ máa wò. Ọlọ́run á bá mi fàlùbáríkà sí iṣẹ́ gbogbo wa.
Amen.
Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́ ní agbára Ọlọ́run. Kọlùkọlù aburú kò ní kọlù yín o.
Àmín.
Wala gbólóhùn kalimatu sára, wala láhùlà wala quwwata illa billahi al-aliyyil azim. Sallu wala nabiyil karim sallallahu
Sallallahu alaihi wasallam. Òun lẹ ti gbọ́ yẹn, my people of God. I hope you enjoyed yourself. It has been massive, baby. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you guys so much. See you next time. Bye for now.
Bye.
Let the story swing. African ladies, African ladies, the voice of Africa. African ladies, hey, African ladies, hey, African ladies. Tell your untold story. African ladies, hey. From the first dream to the hardest mile, from the pain they heal to the reason they smile. Every Saturday, we gather round. One stage, one voice, let the truth come.